O.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́ nínú.
Ayé gbẹ̀ngbẹ̀, ikọ̀ yín ìfẹ́ nítumọ̀.
Ẹ mo fẹ́ wọlé bí a ṣe máa wọlé nígbà tá a kéré ní iléèwé.
Ah, bó la ṣe máa wọlé?
Iṣẹ́ bẹ̀rẹ̀ lóní Monday, ẹ̀yin ẹlẹgbẹ́ wa, ẹ jẹ́ ká múra, ká gbàdúrà sí bàbá wa tó pa wá mọ́ lónìí.
Iṣẹ́ bẹ̀rẹ̀ lónìí Monday. Bó tiẹ̀ jẹ́ pé àsìkò gbà táwa bẹ̀rẹ̀ làwọn kan close lẹ́nu iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
A sì kú múra ọjọ́ bíi mọ̀mọ́.
Àwa nìyẹn o, Aláàjì. Àná náà ni Ayọ̀mídé náà ṣọjọ́ ìbí àná 27.
Fóònù yìí dà?
Ọ wà lọ́wọ́ ni.
Ọ wà ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ayọ̀mídé Ọlágbájú.
Ayọ̀mídé Charles.
Kí ló kọ ẹ̀gbọ́n yìí náà tá a kí n jò?
Ọmọlọ́lá.
Ìfẹ́ dàpọ̀ ni Ayọ̀mídé Charles.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ amúyẹn lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹni tí gíbárì ìlú gìtòkè lákọ̀ mú ìkànnú àwọn ọmọ ayé bọ̀bọ̀ ṣọjọ́ bí lónìí.
Bẹ́ẹ̀ ni. Aláàjì, méjì ni wọ́n tẹ́ bá nìkan náà bẹ́ẹ̀ pé mo ti bí mẹ́jọ. Ọkùnrin kọ́ bí kan.
Ah, ìkànnú wọn.
Ọ̀dà ọ̀dà.
Kápẹ́ yọ kan ni.
Bẹ́ẹ̀ ni.
Lọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Ẹ pé ọmọ
àwọn gbé pé kọ́mọ bá láti méjì lọ sókè.
Yorùbá lè sọ, Aláàjì.
Ìkànnú wọn.
Bẹ́ẹ̀ ni.
Etí wa máa ń yà mí lẹ́nu nínú ọkọ̀ ọmọ yín yẹn, ó ń bá ẹnìkan jẹ́ orúkọ, ń bẹ́ nìkan jẹ́ orúkọ, ó ń bẹ́ èèyàn ńlá kan jẹ́ orúkọ.
Ń bẹ́ nìkan
Mo fẹ́ fún yín lásàìmẹ́ǹtì yẹn. Ẹ mọ̀ tẹ́ bá ti mẹ́mọ́ tí ọba ti dá yín lójú, ẹ mọ̀ sọ, ẹ jẹ́ sọ fúnra mi.
Aláàjì, ẹ̀ sọ fúnra yín.
Torí ìní fẹ́ kí ẹ lọ sọ tí ó wọnú kámẹ́rà tí ó wà ní jọmọ tèmi ń fẹ́.
Bẹ́ẹ̀ni, tí ó wọnú kámẹ́rà. Bẹ́ẹ̀ ni.
Ọba gómìnà Adeleke Adémọ́lá Jackson.
Adémọ́lá Jackson, bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Tó Ayọ̀mídé àbí?
Bẹ́ẹ̀ ni.
A kí ọmọ ayé bọ̀bọ̀ kú ọjọ́ òbí. Ṣe rí ìdí ọpẹ́ wa ni pé ọdọọdún la máa ń kí yan.
Bẹ́ẹ̀ ni.
Bàbá kí Ayọ̀mídé, á kí Ọmọlọ́lá.
Láti Top FM.
Láti Top FM. Ṣùgbọ́n ní báyìí, Ayọ̀mídé Jackson tí ń bá gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ ó kọ́.
Aláàjì tó fún ní Jackson báyìí.
Ẹni Ok, Charles lòun.
Bẹ́ẹ̀ni. Charles ló ń bẹ.
Ah, ó fẹ́ jọ Charlie, Charles, Charlie, ok, Charles ni Jackson tí a ó yàtọ̀, ṣùgbọ́n síbẹ̀ náà òun náà ṣoríire.
Àmín.
Akí Ayọ̀mídé Charles Ọlágbájú pé ó kú ọjọ́ bí òní. Òní jẹ́ ọjọ́ tó lápẹẹrẹ nínú ìgbésí ayé ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo rántí ọjọ́ kan, ọdún kan, ní ìgbà kan tó jẹ́ pé déédéé àsìkò yìí ẹ̀ ń ṣe súná ọmọ rẹ̀ lọ́wọ́ ni. Àmọ́ ní ìsìn, ọmọ náà ti fẹ́ mọ nírùngbọ̀n.
Èmi àti ẹnìkan ti ẹ̀já lórí lánàá.
Ah, kí ló dé?
Ẹni ó ṣìrègùn ni.
Tó ọlọ́rẹ̀ japa ńlá fún yín.
Ó send message sí mi pé òun lòun play, òun ní DJ.
Ó ti yé mi, DJ Babs lẹ́sọ̀.
Òun lòun play níjọ́ kó mọ rẹ̀.
Ẹ̀yin ọ̀wà tó jà.
Inú ń dùn pé ó ti pọ́ ọmọ ọdún 7 lónìí. Mo ní ara rẹ̀ ló ń bú o, ìwọ náà lọ wá kàn sí.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ fẹ́ tó bá mọ̀. DJ Babs J, ọ̀rọ̀ rẹ o.
Bẹ́ẹ̀ni.
Challenge ńlá ni.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Máa promise yín pé òye ọdún tó ń bọ̀.
tó ń bọ̀.
Ok, ìlú ọdún tó ń bọ̀, ọdún kan ló wà nù oṣù 12 ló wà ní ọdún kan.
Ọdún kan. Bẹ́ẹ̀ni.
By this time ọdún tó ń bọ̀, DJ Babs náà ó ti yé yín.
A ó ti prepare nù.
Ọmọ làǹkọ̀ làǹkọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ó ṣe jẹ́ nìyẹn o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Ọlá lílá fi ọlá àwọn afáwà lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá iná àti.
Akí Ayọ̀mídé Charles Ọlágbájú pé ó kú ọjọ́ bí èní o, kẹ́sì bá wa kíyà wọn. Ìyá Jésù.
Yálàdùà.
Mrs Ọlágbájú.
Ọlágbájú, bẹ́ẹ̀ni.
Pé wọ́n kò tọ́jú wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, á túbọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Àmín náà.
Ó ti ṣe tọdún yìí.
Àmín.
Ṣẹ́rí tọdún tó ń bọ̀, ipò tí ó bàbá bẹ inú ọ̀la ńlá tún ni.
Àmín.
Owó tá a fi máa tọ́jú wọn, Ọlọ́run ò ní fi wọ́n wọ̀.
Àmín àmín.
Happy birthday to you, Ayọ̀mídé Charles Ọ̀làgbàjù.
Ẹ ṣeun, Aláàjì.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tẹ̀wájú lórí ètò.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ mọ kí n káàbọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan tó ṣe Facebook, ìdí nìyẹn tó fi jẹ́ pé TikTok la ti ń pàdé báyìí.
Láti ń pàdé.
Ṣé ẹ dẹ̀ rí ètò tòní, ayé gbẹ̀ngbẹ̀?
Aláàjì.
Wọ́n ní kọ́ lọ́mọ sí wa ní bàbá abẹ. Mi ò tètè mọ̀ túmọ̀ àdúrà yẹn.
Bàbá abẹ.
Ẹni yẹn ṣáà sọ fún mi pé
Aláàjì, èmi ò mọ̀ o. Ẹ̀yin ti mọ̀.
Èmi ti mọ̀, èmi àṣàlàyé fún yín torí mi náà mọ̀ tẹ́lẹ̀.
Bàbá abẹ.
Èmi náà gbọ́n bì kan ni. Ah, mo á ní ẹ̀gbọ́n, kọ́ lọ́mọ sí wa ní bàbá abẹ.
Bàbá abẹ.
Ah, wọ́n níbẹ̀ ní aláyé mi, wọ́n lọ́lọ́run gbọ́dọ̀ ṣe yẹn bàbá abẹ.
Bàbá abẹ.
Wọ́n ní tàn fi wí bẹ́ẹ̀ ni pé
Ó ti yé mi, bóyá ilé téèyàn ń gbé lọ́ọ̀kan pé bàbá abẹ
ọ̀ kò yún nǹkan, ẹ mọ̀ padà sí tẹ́ẹ̀fì sọ fáìlì o.
Ọ̀dà Aláàjì.
Ẹ yára mọ̀ wò mí. Ah, nígbà tí ẹ̀gbọ́n ṣàlàyé, wọ́n ní ìlúkìlú téèyàn bá ń gbé ní gbogbo àgbáyé, ìlúkìlú ni wọ́n pè ó.
Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà pé.
Any country Téèyàn bá ń gbé, wọ́n ní téèyàn ò bá ti rí ṣe, bàbá abẹ ní ẹ̀ máa pọ̀ ń tàn.
téèyàn bá ń gbé.
Wọ́n ní tó bá jẹ́ pé ará Èkìtì tó lọ sí Ìbàdàn, ó pẹ́ nìbàdàn ṣùgbọ́n kò rí ṣe, àwọn náà máa ń pè ní bàbá Ìbàdàn.
Bàbá Àbàdàn.
Tó bá jẹ́ pé kò ní tó gbé kò tí ò rí ṣe, àwọn náà ń pè ní bàbá Èkó. Ẹni ìlú tó bá jẹ́ Amẹ́ríkà lèèyàn ń gbé, tó pẹ́pẹ́pẹ́ ń bẹ̀ tí ò rọ́wọ́ mú, ó di bàbá mẹ́. Ẹni pé ojoojúmọ́ la fi ń sáré kán má bàa máa pe àwa ní bàbá ń Ghana.
Wọ́n àmọ́ káyé èlé wọn lórí pé 25 years náà ló l'Amẹ́ríkà wọn ti
Ẹ wo tí àwọn èèyàn bá fẹ́ pọ́n yẹn lé, téèyàn bá jẹ́ ní tó ga gúgúrú, ayé gbẹ̀ngbẹ̀, àṣé téèyàn bá ṣe níyì, èèyàn tó máa ń ṣe tẹ́. Téèyàn bá jẹ́ ní tó ga gúgúrú, tó ga bí òpó ná, tó bá jẹ́ ní tó lówó lọ́wọ́, tó ń gbé nǹkan ribiribi ṣe láyé, tí wọ́n sì rí i pé ó ga gan, wọ́n á pè ní àgùntàn sọ́ọ̀lù. Tó ga, tó lówó, Tó á tún fi kì pé àgùntàn sọ́ọ̀lù.
Olórin á tún fi kì. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ téèyàn bá jẹ́ ní tó ga tí ò ní nǹkan kan,
Bí èèyàn kì í ṣe máa ń kéyìn.
Irú èmi kọ̀dà àwọn ń ṣòjòrò ni. Ṣùgbọ́n téèyàn bá jẹ́ ní tó ga, ẹ a ti sọ̀rọ̀ pé téèyàn bá ga gan, tó dúró re, tó lówó, tó wó wà lọ́wọ́ ẹ̀, wọ́n á ní àgùntàn sọ́ọ̀lù.
tó dúró re,
Àmẹ́ tó bá ga tí ò ní nǹkan kan,
Sáwọn náà ló kọ ni.
Agùnmọ́nìyè ni.
Òótọ́ mọ̀ ní Aláàjì.
Ẹ lérí kẹ́ pé ẹni tó ga tó lówó kẹ́ pé ní àgùntàn sọ́ọ̀lù. No, ẹni tó ga tó lówó, wọn lè pè ní àgùnmọ́nìyè.
Bẹ́ẹ̀ ni.
Àfẹn tó bá fẹ́ dìtẹ̀ rẹ̀. Téèyàn bá ga tó lówó, kódà tó bá ti yọ sí patí báyìí, àgùntàn sọ́ọ̀lù wọn mọ̀ kì.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ téèyàn bá ga tí ò sówó kankan lọ́wọ́ ẹ̀, tí ò ní nǹkan kan, àgùnmọ́nìyè. La fi ní wípé ntẹ̀yàn ń ṣe níyì, èèyàn tó máa ṣe tẹ́.
Ṣe o.
La fi sọ pé kọ́lọ́mọ ṣe wá ní bàbá abẹ. Ẹni ìlú téèyàn bá ti wà tí ò bá ti rọ́wọ́ mú bẹ̀, àwọn èèyàn máa ń pè ní bàbá.
Bàbá abẹ.
Bàbá abẹ yẹn wá depend lórí ìlú tó bá wá wà náà máa fi represent ibẹ̀. Kápẹ́ kò ló gbé tó pẹ́pẹ́pẹ́ tó bá ti rọ́wọ́ mú, ẹ mọ́ dádì lẹ́kọ̀ọ́, bàbá Èkó. Kó jẹ́ Amẹ́ríkà lẹ́ni yẹn gbé tí ò bá ti lówó, wọn á ní bàbá mẹ́. Kó jẹ́ Ghana ni, wọn á pè ní bàbá Ghana. Ìdí táwa fi ń sáré lójoojúmọ́ ni ẹ pé kan gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀ bàbá Ghana.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá rẹ̀ tó mìkẹ́, wọ́n ní fi ìlú yẹn pé a kàn dàdúró lọ́tọ̀ báyìí ni. Ẹ̀yin ará ilé, akíyín o.
A kí wọn o, àkílé àkígbólé.
Akíyín pé ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àmì ẹ̀yẹ kan wà tán pé ní Headies Award.
Headies ni o, bẹ́ẹ̀ ni.
Mo tiẹ̀ gbọ́ pé wọ́n ní wọ́n máa rotate ẹ̀ káàkiri àwọn country.
Àtẹ̀gbẹ́ kan ṣe Nàìjíríà.
Wọ́n náà gbé wá Nàìjíríà, àwọn èèyàn láwọn dúpẹ́ tí wọ́n gbé wá. Ibi tá a fẹ́ lọ, a fẹ́ tọ́ bọ àwọn nǹkan kan lójú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní Mohbad, ìyàwó Mohbad wá.
Ó wá.
Ìyẹn Wùmí.
Ó wá.
DJ Bami, wọ́n ló wá.
Ó wá.
Àdúà, wọ́n ló wá.
Wọ́n ló wá, ó wá, bẹ́ẹ̀ ni Aláàjì.
Liam.
Ó náà wá.
Wọ́n lọ wá. Wọ́n tiẹ̀ lóun náà fọwọ́ gbé kinní yẹn jó báyìí.
Ó ní wọ́n gbé fún kó gbé dání.
Kò gbà, àmọ́ kinní yẹn ó Ó wúwo jùlọ.
Ó wò jùlọ.
Tó ẹ̀yin aráalé, ẹ súnmọ́ di rédíò. Ẹ̀yin tẹ́ ẹ bá wà nídìí TikTok, ẹ súnmọ́ bí. Ọ̀rọ̀ pọ̀ lórí kinní yẹn gan, ọ̀rọ̀ pọ̀ nbẹ. Ayé gbẹ̀ngbẹ̀ kí àwọn aráalé.
A kí gbogbo ilé o.
Àbí kí yín kí n má bàa jẹ́ fine.
Ó yẹ rárá, ẹ kì í pẹ́ jẹ́fà, ṣùgbọ́n ẹ ti kí mi already.
Ìgbà tẹ́ ti kí Ayọ̀mídé pé ó kọjọ́ ìbí, ẹ ti kí mi.
Ẹ ti fi dí.
Mo ti fi dì mí, bẹ́ẹ̀ ni. Ìbálò ẹ̀kẹ́ kọ́kọ́ kí mi kẹ́ tó kí àwọn ará lé, ṣùgbọ́n ẹ ti kí wa náà nù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A kí gbogbo ilé o, a kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, a kí gbogbo olólùfẹ́ QH Radio ní gbogbo àgbáláyé pátápátá tí ẹ ti ń gbọ́ wa o. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa o. Àdúpẹ́ pé ọba òkè ó tún ṣọ́ wa pé gbogbo akátójọ orí ọ̀sẹ̀ yìí, torí pé gbogbo wa la mọ ohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá, àìmọye èèyàn jàǹkànjàǹkàn tó ti gbẹ̀mí mì tí wọ́n ti ṣú tí yẹ pé wọ́n wà lórí àkéte àìsàn tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n a dúpẹ́ pé àwa wà láàyè o, àwa láàyè, a sì wà láàyè wa. Bẹ́ẹ̀ ni àwa ń kí gbogbo wa pé a kú ọjọ́ ajé ètò ní. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run bá kẹ́ tó fi jíǹkí gbogbo wa o. A tún ti dé sórí ètò yìí o, ètò wa, ètò current affairs. Ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, ẹ̀yin gbogbo etí tó ń wá pátápátá, a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí lónìí ọjọ́ ajé o, torí pé ajé tó ń gbére lọ olókun kó má gbé lọ olókun mọ́.
Ibo wa ni wọ́n máa gbé bọ̀?
Ajé tó ń gbé lọ ọlọ́sà kó má gbé lọ bẹ̀ mọ́.
Wọ́n ti ń retí ẹ̀ lọ́hùn.
Ajé kó máa gbére pàdé gbogbo àwa tá a wà ní QH Radio, àtàwọn tó ń gbọ́ wa o, àtàwọn tó ń wò wá, àtàwọn tó padà wò lórí YouTube.
Lórí ètò. tí ó padà tó gbọ́ ní YouTube.
Ajé kó wá fi lé gbogbo wa ṣèbùgbé o.
Àmín o.
Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbájú, gbogbo ìmọ̀ sí ayé bọ́bẹ̀. Káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹnìkan nígbà tá a sọ̀rọ̀ agùntàṣọ́lù agùnmọ́ nìyí, wọ́n ní èèyàn tó bá kúrú, tó bá ló lọ, wọ́n yẹ kó ló kọ àkúrú yẹjọ́.
Àkúrú yẹjọ́ ni, bẹ́ẹ̀ ni.
Kúrú ń bẹ́tẹ̀ lẹ́jọ́.
Alájọ rẹ pé ẹ tí agùnmọ́ nìyẹn yẹn, ó lè níyé o.
Òun níyè, kò lówó ní.
Ó lè níyè jọ tó lówó gan lọ tó.
Owó ló dẹ̀ ń jẹ́ yè.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀gbọ́n tí wọ́n ní olówó ń sọ̀rọ̀,
tálíkà ló la ìdíà.
Ṣé ẹ mọ̀ the funniest part?
Bẹ́ẹ̀, Alájí.
Ó kúkú láì díà lóòótọ́, ṣùgbọ́n wọn ò ní fẹ́ gbọ́, wọn ò ní fẹ́ gbọ́. Ah, ayé gbẹ̀ngbẹ̀ dé, wọ́n dẹ̀ ń powó wà lápò ní ẹ bá ní tó sọ́wọ́ ẹjọ́ káyé bọ̀bọ̀ tó sọ mo fẹ́ mo láì díà ọ̀láì díà, kódà wọn ní ó dákẹ́, ojú lásán ni wọ́n fi nà á fún rẹ̀ náà ni ó dákẹ́. Ṣé ẹgbẹ́ ẹ sọ̀rọ̀ pé ẹn tó ga tán ní kò níyè?
Kò níyè.
Ó lè ní iye times 10.
Times 10, ṣùgbọ́n owó tí ó ní.
Ṣùgbọ́n owó gangan ló ń jẹ́ yè.
Alájọ, ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí ti pẹ́ o. Ìgbà tá a kéré, wọ́n máa ń kọrin kan ní IMG nìbàdàn, orí bí orin mùsùlùmí ní, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ̀ sọ ló jẹ́ rántí orin. Pé ohun mẹ́ta la fi ṣègbádùn ayé.
You know, kíní IRK.
Ohun mẹ́ta la fi ṣègbádùn ayé.
Tíjà tí mo kọ́ IRK.
Bẹ́ẹ̀ ni, ọ̀kan lówó, ọ̀kan lọ́mọ, ọ̀kan làlàáfíà.
Ọ̀kan
Ẹni tí ò lówó, ilé ayé ó sú. Ẹni tí ò bímọ, wọn á fi wọ́n sí lọ́wọ́.
Ọjọ́ Jímọ̀ nìyẹn.
Ẹni tí ò gbádùn, ayé ò ní fẹ́.
Gbádùn.
Ọba Olúwa, èmi ń bẹ̀ ọ́, dákun jẹ́ kí n lówó,
Dákun jẹ́ kí n bímọ.
Dákun jẹ́ kí n gbádùn ní ilé ayé. Aláàjì, mo mọ́ jókòó ṣe àyàkè, mo tún fi rántí.
Torí tẹ́ ẹ sọ yẹn Torí tẹ́ ẹ sọ yẹn, IRK ni.
Ọ̀rọ̀ lẹ́sọ̀ wà lájì. Owó. Bẹ́ẹ̀ ni.
IRK.
Ọjọ́ Friday.
Òun níjọ́ Jímọ̀ ní kíní yẹn máa ń bọ́ sí tiẹ̀ tó. Ẹ̀yin ará ilé, kọ́lọ̀ ń jẹ́ alówó.
Àmì Ọlọ́run, àmì.
Ṣẹ́rẹ́ tó bá sọ pé béèyàn bá lówó kò mean.
Omi ni, Alájì.
Ó tàn ti mẹ́mu yó.
Ó ti mẹ́ ohun tó ń ti síìkì, Alájì, kò mọ lára pé
Kọ́kàn ní ọ̀ọ̀ téèyàn bá lówó kò mean ìjàre. Ó la fi máa ń kí gbogbo àwọn ìyá wa pé Ọlọ́run ò ní jẹ́ kójú tì wọ́n.
Àmì Ọlọ́run, àmì, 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 àmì.
A dẹ̀ ń kí gbogbo àwọn bàbá wa, àtẹ̀yìn ìyá wa, àtẹ̀yìn bàbá wa lórí ètò yìí, ojú ò ní tì yín.
Bàbá náà. Àmì Ọlọ́run.
A sọ fún yín pé náwó náwó kì í ṣe àpà, Àlùbáríkà ló ń tọrọ.
àpà. Bẹ́ẹ̀ ni.
A máa ń sọ̀rọ̀ pé kó tó di pé QH Radio ayé gbẹ̀ngbẹ̀ bẹ́ẹ̀ rántí jọ́ta sí rédíò yìí lọ́jọ́ náà lọ́hùn.
Ibi àná.
A fẹ́ sí kí gbogbo ayé ó gbọ́.
Ẹ gbọ́.
Ẹ̀yin lè yarí jọ yẹn.
Àtòríbọnú aṣọ.
Ó yẹ yín.
Bẹ́ẹ̀ni.
Kò nídìí ká commission kìíní yìí.
A kọ́ o.
Ẹ lákọ̀ọ́.
A kọ́.
Làwọn èèyàn fi mọ̀ pé ibi tá a bá délé ni, ọpẹ́ ní fọlọ́hún.
Alihamudulilayi.
Torí pé gegele pọ̀, a dẹ̀ fo àwọn kòtò tó pọ̀ gan. Ó pẹ́ ká tó já náà, ṣùgbọ́n nítorí pa àkọjú sọ́nà,
Alihamudulilayi.
òun ló jẹ́ ká délẹ̀ lérí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn tó dàbí áńgẹ́lì tọ́lọ́run fi ń sọ wa. Àwọn wo láńgẹ́lì?
Àwọn olólùfẹ́ wa.
Òun náà làwọn olólùfẹ́ wa, especially àwọn tó jẹ́ àwọn QH Radio family, pàápàá àwọn tó jẹ́ pé tinútinú gangan. Ṣe é pé ẹ̀yin wà ọ̀tọ̀ ní tinú ẹ̀yin.
Ọ̀tọ̀ ìtúnú ẹ̀yìn.
Ìpele sí ìpele làwọn QH Radio family.
Ah, wọ́n pọ̀ wà lájì.
Ẹ rí i pé ìpele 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 yẹn pọ̀ gan.
Aláwọn family tó jẹ́ pé ìgbà awẹ́ wọ́n fẹ́ wá gbowó àwẹ̀ ni, aláwọn family kan bẹ́ẹ̀.
Family náà sì ni wọ́n.
Family ni wọ́n, alájì. Wọ́n tẹ́ pé gbàwẹ̀ à ń lọ QH Radio.
Wọ́n bá ti gbọ́ tọ́láwẹ̀ yẹn, ìpàdé tó lọ tó
ìpàdé tó ń bọ̀.
Ṣé ẹ mọ̀ pé àdúrà ló tọ́ sí gbogbo àwọn ìyá wa tó jẹ́ pé wọ́n ìfẹ́ gbọ́ pé nǹkan kan ṣe wá?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọdé nǹkan tí ò dá ó ṣe wá.
Àmín, àmín Ọlọ́run.
Tá a bá ṣàlàyé ẹ pé studio, gbogbo nǹkan ló wà studio tó perfect sìn.
tó pé Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan ò bàjẹ́ studio.
Bẹ́ẹ̀ ni.
Tí nǹkan kan bá bàjẹ́ sìn, tó bá jẹ́ pé ó wù wá pé àwọn fans wa nìkan rà fún wa, ẹ rí pé ká tó kú lórí ètò, kọjẹ́ nìkan, kọjẹ́ nìkan, kọjẹ́ ẹ ti gbaragbara àti àná ẹni báyìí ti fún wa lówó kìíní kan báyìí.
Wọn ní sùn.
Wọ́n à ń fẹ́ jẹ́ káwa gan náwó tiwa.
Àdúpẹ́ o, àdúpẹ́ o.
Lọ́la wípé wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. Ojú òní tí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Àmín Ọlọ́run. Àmín, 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 àmín.
Ẹ bá kúrú,
Àkúrú yẹjọ́.
tó bá ti lówó, àkúrú yẹjọ́ ni. Ẹni pé Yorùbá lágbà àmọ́ tí Yorùbá ló wà wèrè kúrú ń bètè òfò.
Kúrúbètè.
Ẹni ó kú.
Ẹ wọ ẹgbẹ́ kan.
Níbi tá a ti rí ẹni tí ò ga ju ìwọ̀n ẹbẹ̀ ẹsẹ̀ bàtà bíi 2 lọ, tọ́jọ́kùnrin, torí pé ó lówó, ìyàwó rẹ̀ ọ̀gá tó sílẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A ti rí ẹni tó yẹ pé orí kan fìlà 6 ni.
Fìlà 6 ni, torí pé ó ní owó lọ́wọ́ ni.
Ọ̀rọ̀ tó bá sọ tì, ẹ wò wọ́n kàn ra gbé lẹ̀ ni.
Ibẹ̀ ni ó gbé o, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará lé, ká tó wá kí gbogbo ẹ̀yin fámìlì wa tẹ̀ ti wọlé sórí ìlà, ẹ jẹ́ àkọ́kọ́ kọjá lọ sí iléeṣẹ́ Bọ́lá Àbújá Production.
Bẹ́ẹ̀ni.
A máa ń ṣàlàyé kinní kan fún yín pé Bọ́lá Àbújá Production, àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ̀kọ́ wà nínú ẹ̀. Fíìmù ni wọ́n máa ń gbé jáde. Àwọn fíìmù wọn máa ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ gan-an. Especially, ó jẹ́ fíìmù tó máa ń kọ́ àwọn èèyàn tó wà Nàìjíríà pẹ̀lú àwọn tó wà lókè òkun lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ wo ló wà níbẹ̀ tó máa ń kọ́ wọn? Ẹlòmíì wà Nàìjíríà tí pé tẹ́ni tó wà nílùú èbò bá fún lówó, á lówó yẹn kéré, kò tiẹ̀ ní fẹ́ mọ bí tẹ́ni yẹn gan ti rówó. Ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n fi ń kọ́ wa ní Bọ́lá Àbújá Production òun ni pé téèyàn bá wà Nàìjíríà, táràlú èbó dẹ̀ fún ẹ lówó, bí owó náà ṣe rí kò mọ̀ ẹ́ láti máa dúpẹ́. Bọ́lá Àbújá Production lórí YouTube òun ni kẹ́ ẹ lọ search, ẹ lọ subscribe sórí channel wọn, Bọ́lá Àbújá Production YouTube. Tẹ́ bá ti débẹ̀, ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ máa gbádùn gbogbo àwọn fíìmù yẹn. Ọ̀sọ̀ọ̀sẹ̀ náà máa ń release fíìmù, wọ́n máa ń ṣe sí skit, wọ́n dẹ̀ máa ń ṣe sáwọn episode. Ẹ já gbọ́ polówó, à ń padà bọ̀.
Bọ́lá Àbújá Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́ fúnni lóye. Bákan náà, Bọ́lá Àbújá Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni ká ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Àbújá Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Àbújá Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ rí i pé tẹ́ bá wo bí tí ìpolówó yẹn parí sí,
Bẹ́ẹ̀ni.
Arábìnrin yẹn sọ̀rọ̀ pé òun ò mọbi tó ń fẹ́ yà sí.
Fẹ́ yà sí.
Ìyẹn ni pé ìgbà yẹn lẹ́nu ẹni ẹ̀ ṣẹ̀ délùú òyìnbó tó nǹkan ò tí ì mọbi tó fẹ́ yà sí. Ìgbà tó lówó lọ́pọ̀lọpọ̀ èèyàn wá rí pé ó ti lówó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á wá rò pé àṣírò ẹni yẹn ṣe tí ó yẹ kí ẹni yẹn fún mi nìyẹn. Tó ẹ̀mí mọ nǹkan tí a ṣe fọ́lọ́hún táwọn èèyàn fi ń fẹ́ tiwa.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ká ṣàdúà fún gbogbo àwọn tó bá ń fẹ́ tiwa.
Bẹ́ẹ̀ni.
Máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n nǹkan tá a kàn fẹ́ ṣe ni pé àwọn ìpolówó ló máa ń dí wa lọ́wọ́ láàrin ètò. Headies Award tí wọ́n fún Mohbad, a láti congratulate Mohbad. Bóyá Mohbad wà láyé àbí ò sí láyé, gbogbo wa náà la mọ̀ pé Mohbad ó deserve award yẹn.
Bẹ́ẹ̀ni.
Wùmí lọ gbà á, Liam lọ, àdúrà lọ, tàtó ni DJ Bami lọ àtàwọn èèyàn míì.
DJ Bami.
Ọ̀rọ̀ wa wà ń bẹ̀ láàrin Wùmí àti bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Topic tèní, gbogbo wa ló yẹ ká jọ sọ, toró kẹnu díẹ̀, ó gbóná nú, ó tutù lẹ́yìn.
Ó kẹnu.
Ó kẹnu gan.
Ẹ má gbàgbé pé iléeṣẹ́ OEA, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ewé àtegbò làwọn ń tà, àwọn herbal medicine. Ṣé wàá ráwọn oògùn ìbílẹ̀ wọn yẹn, tẹ́ ẹ bá rí i kókòrò ju o. Ìfá tẹ́ bá ń wò, ẹ máa rò pé oògùn òyìnbó ni. Gbogbo nǹkan tó bá wà dàbí àìsàn tàbí àrùn, òun ló ń ṣiṣẹ́ fún. Ẹ lọ́ máa ra gbogbo àwọn product wọn, especially ẹ̀yin tẹ́ bá máa ń ní high blood pressure, ẹ̀yin tí ìfúnpá yín bá máa ń ga sókè, tí BP yín máa ń rise, tàbí ẹ̀yin tí inú egungun máa ń yọ lẹ́nu, aromọléegun, tàbí tí ojú máa ń dùn, tàbí anything tó bá ń ṣe yín nínú ara, ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó ń jáde láti lè ṣe OEA apps. Ẹ gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Àmọ́ fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan, ẹ máa bá wa double tap àbí power tap ní ẹ̀yin tí TikTok. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa like like, ẹ máa power tap àbí double tap yẹn kó máa lọ continuously. Ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ máa ń béèrè pé nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan lẹ fẹ́ gbà, ìyẹn àwọn nọ́mbà tẹ́ gbọ́ lórí ìpolówó yẹn, àwọn nọ́mbà ọ́fíìsì wọn náà ni. Ṣùgbọ́n ẹni tó ní iléeṣẹ́ gangan gangan, fẹ́yìn tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, nọ́mbà wọn rèé: +34, Spain làwọn wà àti ní UK. Àwọn branches méjèèjì yẹn làwọn máa ń dì mú, ṣùgbọ́n head office wọn ló wà ní Ìjẹ̀bú Òde. +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbègbè, ká lọ kí gbogbo ohun tó ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
A kí Grandma Busari káàbọ̀ láti Canada.
A kí wọn sórí
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà yẹn, a kí Alájà Bùnmi àti àwọn boys.
A kí wọn káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀ sí orí ètò pé wọ́n káàbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ adẹ̀ kí gbogbo ilé ni wọ́n kí, kò sórúkọ tí wọ́n ń bẹ̀. Bákan náà la kí Mrs Suzanne láti California.
A kí wọn káàbọ̀.
Pé wọ́n káàbọ̀. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, bàbá àdínní, akínpẹ̀ káàbọ̀.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Adẹ̀ kí great grandma láti United Kingdom pé wọ́n káàbọ̀.
Grandma. Bẹ́ẹ̀ ni.
Ẹ kú ètò, ẹ káàsán.
Mrs Ọmọbọ́láńlé Alákà láti Nàìjíríà.
A kí wọn káàbọ̀.
A kí pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Orí ètò.
Mr Rafiu Ismaila láti China, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí o. Ọmọ jagun láti Libya, a kí pé káàbọ̀ sórí ètò.
wọn káàbọ̀.
A dẹ̀ kí Ọ̀túnba gbogbólé, Ọ̀túnba Abdullahi.
A kí wọn káàbọ̀
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Lẹ́yìn ìgbà yìí, ká lọ kí Mrs Lawal ìpè wọ́n káàbọ̀ sí orí ètò. Mọ́rẹ̀mí Àjàsòrò, Ìyá Èkìtì.
A kí wọn káàbọ̀.
Láti Èkìtì kété, Èkìtì Amẹ́ríkà làwọn ń gbé, àdúgbò kan tí ń jẹ́ Èkìtì Lamẹ́ríkà.
Lamẹ́ríkà. Bẹ́ẹ̀ni.
Akíyè Èkìtì pé màmá káàbọ̀ sórí ètò. Lẹ́yìn ìgbà yẹn, kí a lọ kí Ẹnjìníà Kúnlé Ibrahim pé wọ́n káàbọ̀.
A kí wọn káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Ẹ káàbọ̀ sórí ètò. Ireland.
A kí wọn. Mrs Monique Akínpẹ̀lú, akí Mrs Monique o ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Akínpẹ̀lú. Káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn ìgbà yẹn, ká lọ kí ìyá ẹgbẹ́ wa, ká lọ kí matron wa, ká lọ kí mọ̀mọ́ olóyè rẹpẹtẹ.
Pẹ̀tẹ́, bẹ́ẹ̀ni.
Akí Lọ́lí Jolly Pumping Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò Akíyí o, Lọ́lí Mama.
Mama. A kí wọn sórí ètò, bẹ́ẹ̀ni.
DJ Babs ya ní lọ́lí.
Lọ́lí.
Lọ ní DJ Babs yẹn gan, ẹ ṣe gan ni Lọ́lí Mama, akíyí ma. Ẹ̀yẹ ẹgbẹ́ Lọ́lí Mama, akíyí ma pẹ̀ káàbọ̀ sórí ètò ma. Ẹ ti ní àmọ́ báyìí lò a sì ní báyìí débẹ̀.
Excellence, a kí wọn.
Akí Miss Lady Adéjọkẹ́ Gíwá David.
A kí wọn káàbọ̀.
Pé wọ́n káàbọ̀. Bákan náà, adé kí Àǹtí Yétúndé láti Badagry ní Èkó.
A kí wọn káàbọ̀.
Adé kí ẹ̀kọ́ ètò team member Mrs Fọláṣadé náà láti Amẹ́ríkà.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Wọn náà ti wọlé.
Bẹ́ẹ̀ni.
Ok, ǹjẹ́ orí ètò kan ló ṣẹ́kù?
Bẹ́ẹ̀ni, báyìí káàbọ̀ ságbà mi ẹni báyìí.
Agbami ètò ló ṣẹ́kù báyìí.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ń sọ̀rọ̀ nípa Headies Award, Alájà ní màṣáhùn, ẹ káàbọ̀ sórí ètò. Tá a bá ń sọ̀rọ̀ nípa Headies Award, ó dàbí pé international award ni.
Bẹ́ẹ̀ni.
Àbí?
International award ni.
Torí wọ́n ní wọ́n ṣe gbé wá sí Nàìjíríà, wọ́n ṣe ṣe ti Nàìjíríà báyìí ni, àbí?
Wọ́n ti Nàìjíríà náà ti bẹ̀rẹ̀, wọ́n ti máa ń ṣe tẹ́lẹ̀, wọ́n á gbé lọ sí Amẹ́ríkà.
Ok. Nàìjíríà gan ló ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀.
Ló ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, wọ́n á gbé lọ sí Amẹ́ríkà, wọ́n ń tọ́ ẹ̀ kiri. Bẹ́ẹ̀ni.
Headies Award yìí ni wọ́n sọ pé Mohbad gbà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí Mohbad ò dẹ̀ jẹ́ tẹni àkọ́kọ́ tó jẹ́ pé ó máa kú tí wọ́n dẹ̀ máa fi àmì ẹ̀yẹ rántí onítọ̀hún lẹ́yìn tó kú tán. Ó ti ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn olórin àtọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí ó wà ńbẹ̀ ni wípé bí ọ̀rọ̀ náà ṣe wá rí, fídíò náà kàn ṣàdédé jáde, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní send fídíò yẹn left and right. Mi ò tiẹ̀ tètè ṣíwò, mo wá ń bi ọ́ pé fídíò èwo lẹ̀ send yìí? Wọ́n ní fídíò Wùmí ni àtàdúrà àti DJ Bami àti Liam tó jẹ́ ọmọ tuntun, torí tuntun sí lòun lójú tèmi. Wọ́n ní àwọn ní ẹ lọ bá Mohbad gba àwọ́ọ̀dù yẹn lórúkọ iléeṣẹ́ Mohbad tó ń jẹ́ immunization, ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ́nization. Wọ́n lọ ní ẹ gbé fún. Ibi táwa lọ lórí ètò rẹ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, apá ibi tẹ́ ti máa bá wa dá sí nìyẹn. Wọ́n wá ní àwọn fẹ́ kí n wo kinní kan o. Wọ́n ní ṣé kò ń ṣe pé Wùmí òun ló lọ networking bí wọ́n ṣe gbé àmì àwọ́ọ̀dù yẹn fún wọn? Mo ní à, Wùmí kọ́ ló ní Headies. Àwọn tó ní àwọ́ọ̀dù, àwọn náà ní Headies Award. Ẹ wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọ́ọ̀dù mi wà tó jẹ́ pé èèyàn lè fún wọn lówó pé ẹjọ́, ẹ jẹ́ kí mi náà wà nínú àwọ́ọ̀dù. Ẹ mo tẹ́ni ẹ bá ti lè play game underground tó dẹ̀ ti jẹ lọ, whatever tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, orúkọ Headies náà ni àwọn èèyàn sì máa rí. Tí wàhálà bá dẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀, Headies náà ni àwọn èèyàn máa dì mú.
Orúkọ
Mo sọ ní kúkúrú kúkúrú èdè, ẹ jẹ́ ká sọ pé Headies fún Mohbad ní award. Wọn lókè tí bá níbẹ̀ yẹn ni. Wọ́n ní ṣé mi wàá rò pé táwọn Headies bá fẹ́ pè yàn, wọ́n ní ṣáà lérò pé bàbá Mohbad ló yẹ kán pè.
Bàbá Mohbad ló yẹ kán fi àmì ẹ̀yẹ dá lọ́lá. Wọ́n nítorí pé bàbá Mohbad ló ń sáré káàkiri pé òun fẹ́ mọ orúkú tó pa ọmọ òun jọ sí. Wọ́n ló ṣe wá jẹ́ pé ńgbà tí tọ̀ìtọ̀ ìfẹ́ tibẹ̀ jáde, wọ́n ní wáì tó wá jẹ́ pé Wùmí ni wọ́n pè. Wọ́n nítorí tá a bá fẹ́ rántí nǹkan tó dáa, ṣebí bàbá Mohbad ló yẹ káwọn ADC pépè ẹ̀ ló bàbá ẹ wá gba àwọ́dù ọmọ yín o. Wọ́n ní kí ló dé tó fi jẹ́ wípé Wùmí ni wọ́n wá pè pé kó wá gbà? Wọ́n ní bẹ́ẹ̀ bàbá ló dẹ̀ yẹ kán pè, kì í ṣe Wùmí. Ẹnì kejì tí wọ́n á jọ ń bẹ lórí fóònù wa ní Wùmí náà ni wọ́n pè é, torí Wùmí ni ìyàwó. Àwọn méjì sáré bẹ̀rẹ̀ sí ní bára wọn jiyàn pé à ìyẹn ní ìyàwó kínni tọrẹ ni ìyẹn ni tó dùn àwọn jù. Wọ́n ní kankan ni Wùmí sọnù níbi àwọ́ọ̀dù yẹn tó dùn àwọn jù. Ǹjẹ́ kí ni? Wọ́n ní Wùmí kí gbogbo àgbáyé, ó dẹ̀ kí gbogbo àwọn organizers program pé òun dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n fi àmì ẹ̀yẹ dá ọkọ òun lọ́lá, wípé òun dẹ̀ dúpẹ́ wípé wọ́n pọ́n ọkọ òun lé. Ó nítorí òun ò kì í fẹ́ máa pè ní ọkọ òun tó ti kú.
Ẹ òun fẹ́ wọn pè ní létí.
Ó lọ́kọ òun gangan. Bàbá yẹn ní tó dùn jù láyé nìyẹn. Mú ni à ìtọ́ wa sọ yẹn dùn, ọ̀rọ̀ gidi ni. Bàbá ní ṣé bó ṣe ń pè lójú ayé nìyẹn? Wọ́n ní tó dùn àwọn bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ kò yẹ kó dùn bàbá yẹn.
Èmi sọ pé àpọ́nlé ni Wùmí lò gbogbo pé ọkọ òun lòun kì í fẹ́ pè lọ́kọ òun tó ti kú, òun fẹ́ máa ń pè lọ́kọ òun, ipe bóun ṣe fẹ́. Bàbá wa ni bó ṣe ń pè ńgbà tó wà láyé kọ́ ẹ nìkan tó dùn àwọn. Kúkúrú èdè, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jiyàn. Ẹnìkan nígbà tí wọ́n rántí Mohbad sí nǹkan dáadáa, wọ́n ní bàbá Mohbad ló yẹ kán pè pé bàbá ẹ wá gba àwọ́dù ọmọ yín lórúkọ Ìmọ̀lẹ́nization. Ní kejì wọ́n sọ fún bàbá, bàbá ẹnì kejì tiẹ̀ ṣe mistake, wọ́n sọ fún bàbá kejì, wọ́n sọ fún kejì ẹ̀ pé bàbá dédé níyìn ni ẹ bẹ́ẹ̀ mọ̀ pé company tí Mohbad ní, Ìmọ̀lẹ́nization yẹn, ṣé ẹ gbàgbé wípé company kan ni àwọn kan ló dẹ̀ manage underground? Pé so company ni wọ́n pè lórúkọ Ìmọ̀lẹ́nization. Bàbá òde ní kọ́kọ́rọ́ ilé odù yẹn lọ́wọ́. Ẹ gbọ́ pé wọ́n ní DJ Bami wá, Wùmí dẹ̀ wá. Nítorí náà ẹni Wùmí náà ló tọ́ sí kán pè, àti pé Wùmí náà lẹ́ni tí wọ́n lè pè tó lè bá Edis mu, pé bàbá ò lè bá Edis mu. But man kejì yẹn ò gbà. Òun sọ pé tí wọ́n bá fẹ́ rántí Mohbad sí anything tó jẹ́ mọ́ nǹkan gidi, bàbá Mohbad ló yẹ kán rántí. Ìyẹn jẹ́ bí part A lórí ètò tòní. Ṣé wàá rí part B? Ẹ má gbàgbé, part A ni gbígbé tí wọ́n gbé àwọ́ọ̀dù lẹ̀ fún Wùmí, tí wọ́n sọ pé bàbá ni, tẹ́nìkejì ní Wùmí ni ó tọ́ sí, tẹ́nìkejì ní bàbá ló tọ́ sí. Tẹ́ ẹ bá fẹ́ pè ní abala part A, ọ̀rọ̀ àwọ́ọ̀dù yẹn nìkan ní kẹ́ ẹ sọ. Part B nínú ètò ni pé wọ́n ní ṣe bọ́ tiẹ̀ sọ pé warrant of arrest wà fún Wùmí, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Yomi Fabiyi náà ṣe ń announce pé ṣe bọ́ ní warrant of arrest wà fún Wùmí, pé ǹjẹ́ wọ́n lè máa wá wú, ṣé ọlọ́pàá lè máa wá Wùmí? Ó lọ party Ìyábọ̀ Òjó, ó jẹ jollof rice ńbẹ̀.
Ọjọ́ tọ̀ìtọ̀ì.
Ó sì jàbọ̀là. Wọ́n ní ohun kan náà ló tún lọ yan gba Headies Award. Wọ́n làwọn ò rò pé ọlọ́pàá ń wá Wùmí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń announce pé warrant of arrest wà lórí ẹ̀. Ìyẹn la máa gbé yẹ̀wò ní part B, ṣùgbọ́n A la ṣì kò fẹ́ sọ báyìí. Gbígbé tẹ́gbẹ́ award fún Wùmí àti Liam àti Àdúrà, wọ́n ní kò dà pé bàbá ló yẹ kán ránṣẹ́ sí àwọn míì dẹ́ni pé bàbá kọ́ ẹni tó tọ́ sí náà wọ́n ti gbé fún yẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀ àtẹ̀yìn aráalé, tó bá tásìkò tá a máa ṣí ojú òpó lẹ̀, ọ̀rọ̀ Headies Award tí Wùmí gbà ìta ń gbé yẹ̀wò, mo fẹ́ repeat ẹ̀ fún yín láàrin ìṣẹ́jú kan. Bí Wùmí ṣe gbà á, tàdúrà tẹ̀lé wọn, tí DJ Bami wà ń bẹ̀, tí wọ́n sì gbé ọmọ alálùbáríkà yẹn náà, ìyẹn Liam náà lọ. Wọn kan ní àsìkò tán fẹ́ rántí Mohbad sí nǹkan dáadáa, wọ́n ní Wùmí kọ́ ló yẹ kán gbé fún. Bẹ́ẹ̀ làwọn kan ní Wùmí náà ló tọ́ sí. Wọn kan ní bàbá Mohbad ló yẹ kán pè tí Mohbad bá fẹ́ ṣe àwọn nǹkan ribiribi bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ làwọn kan ní Wùmí ni, àwọn kan ní Mohbad ni. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀jẹ̀ á mú láti ẹ̀yà pa bẹ́ẹ̀.
Alájí, àkí gbogbo ilé ẹ̀kan sí pé a kú ọjọ́ tòní.
Tó. Àwa nìyẹn o.
Ètò tá a gbé wá làjẹ́ lálàkọ́kọ́, inú mi dùn fún award tí wọ́n fún Mohbad.
Mohbad.
Bó tẹ̀ jẹ́ pé Lọ́dọ̀ tèmi, kò jẹ́ ìyàlẹ́nu pé Mohbad tún gba award lẹ́yìn ìgbà tí ò sí láyé mọ́, torí nígbà tó wà láyé náà, ó gba award. Wọ́n fún Mohbad láward, wọ́n fún nígbà tó wà láyé. Mohbad gba the same best street pop artist.
Lọ́dọ̀ àwọn Headies náà.
Ó gbà.
Lọ́dọ̀ Headies náà.
Bẹ́ẹ̀ni.
Ok, ó ti gbàrú ẹ̀ rí.
Ó ti gbà.
Mi ò mọ̀.
Ìgbà ló fi orin gbà, ta ló sọ pé kò pọ̀ kẹ́ opp ó pọ̀ pa. Ẹ bẹ́ẹ̀ ni. Alhaji ṣe rí.
Aki Mr Emmanuel Giwa, káàbọ̀ láti UK.
Ètò tí wọ́n ti fún Ìmọ́lẹ̀ l'award, bó ṣe jẹ́ pé bí ọwọ́ ìdájí náà ni wọ́n parí tá a wò. Irú award tí wọ́n fún Mohbad yìí, ìpèníjà ló jẹ́ fún bàbá Mohbad àti ìyá Mohbad.
Ìpèníjà.
Ìpèníjà ló jẹ́ fún wọn. Bẹ́ẹ̀ ni, ìpèníjà ló jẹ́ fún wọn nítorí pé àìdúró wọn dáadáa bí òbí òun ló fa wípé nígbà tó fẹ́ fún Mohbad l'award, wọ́n á pe àwọn òbí Mohbad.
Ló fi jẹ́ ìpèníjà fún wọn.
Kò sí family Mohbad kankan bẹ́ẹ̀ o.
Ah, yàtọ̀ fún yàtọ̀ fàdúrà adẹ̀bò wà nù team tọ̀rọ̀ tó ń lọ, Wùmí lòun tẹ̀lé tí.
Lẹ́yìn àdúrà Kò wánú tí màlájú o, torí pé Wùmí fẹ́, ó fẹ́ fi kúnra ni o. Nínú modernization, kò sí àdúrà nù team o. Ó ń gbélé Mohbad ni, kò sínú team. So family àwọn bàbá Mohbad ò sí ń bẹ̀. Ìtìjú àti ìpèníjà ló yẹ kó jẹ́ fún wọn. Fún tẹ́wá mú ẹ pé wọ́n ló yẹ kí bàbá Mohbad ló yẹ kán pè, kò tọ́ sí wọn kán pè wọ́n.
Kò
Kò tọ́ sí bàbá Mohbad kan pè wọ́n pé kí wọ́n gbà wọ́ọ̀dù ọmọ. Bẹ́ẹ̀ ni kò tọ́ sí ìyá Mohbad, nítorí pé register company modernization, Mohbad ló ní. Ó dẹ̀ láwọn tẹ́jọ́ ń run company yẹn. Tí ó bá dẹ̀ sí láyé mọ́, àwọn tó ń run company yẹn ni wọ́n á lọ bá gbà wọ́ọ̀dù yẹn.
Tó wọn bá sí mbẹ̀.
Tí ó bá sí ń bẹ̀ mọ́.
Ok.
Ṣùgbọ́n tó bá wá jẹ́ wípé àwọn òbí Mohbad dúró ní dúró re, Alhaji, àwọn òbí Mohbad ní máa pè.
Tó bá jẹ́ pé dúró dáadáa.
Wọ́n dúró ní dúró òbí, àwọn òbí náà máa pè. Àwọn òbí láwa sọ wípé kìí ṣe ìdùnnú àwọn ni káwọn lọ́mọ gbà wọ́ọ̀dù fọ́mọ àwọn tí ò sí láyé mọ́, tó kú lójú àwọn. Ìwọ Wùmí o, ìwọ ẹni báyìí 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 o, ẹ lọ gbà á. Nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nìyẹn. Torí ẹ̀ mo ṣe sọ wípé award yẹn, ìpèníjà ló jẹ́ fún wọn. Alhaji, tó bá jẹ́ pé bí bàbá Mohbad ṣe bẹ̀rẹ̀ justice for Mohbad náà sì ṣe dúró dì sí i, àwọn bàbá Mohbad náà máa pè pé àwọn fẹ́ ọ̀nà Mohbad.
Ọ̀dẹ́ ní pẹ́yìn tẹ́jọ́ bí ẹ̀.
Àti ẹ̀tẹ́ jóbi ẹ̀. Ìdí tẹ́lẹ̀ fi tí wọ́n fi ọ̀nà wọn ni pé wọ́n ń jà fún justice ọmọ wọn. Ṣé nígbà tí àárín ọkọ àtìyàwó bá gún, tọkọ ń jà fún justice, tíyàwó ń dọwọ́ justice nù pé òun ò jà fún justice, táwọn Yorùbá wá follow pé kán support justice, ṣàfẹ́ bọ́ àwọn èèyàn ní Aláàjì? Àwọn táwọn support justice, àwa ń ṣe follow ní gbogbo akọ́là, àmọ́ ṣe follow torí nǹkan kan ṣẹlẹ̀ nínú àwọn program yẹn. Kìí ṣe pé wọ́n fún Mohbad l'award pé Wùmí wá gbà, ó pọkọ ẹ̀ ní, ó pè wẹ́ Mohbad lọ́kọ ẹ̀, tí bàbá sọ wípé, bàbá kan sọ pé ohun tó dùn àwọn kì í tẹ̀sẹ̀ tó dùn èmi nìyẹn.
Ìyẹn ò dùn ẹ̀yin.
Ohun tó dùn èmi jù ni pé irú platform yẹn ló yẹ ká fi fight for justice for Mohbad. Gbogbo artist tó gba award bẹ́ẹ̀ yẹn, ká má rí artist tó sọ wípé òun dedicate award fún justice for Mohbad, ẹ bá wá justice fún Mohbad.
Ok, ó tó ń tọ́ ẹ kó dùn yẹn lóòótọ́.
Ṣùgbọ́n nígbà tí artist kan kò bá fight fún justice for Mohbad lórí irú edis platform tí gbogbo àgbáyé ń wò yẹn, a lè rí wọn bú nítorí pé àwọn òbí gan ò fọwọ́sowọ́pọ̀. Olórin gan kọrí pé ká fọwọ́sowọ́pọ̀ ló lè dá. Àwọn òbí gan ò fọwọ́sowọ́pọ̀. Àwọn tó ń fight fún justice gan, ṣé wọ́n fọwọ́sowọ́pọ̀? Àwọn tó láwọn dúró pé justice for Mohbad, pé àwọn ń jà fún, Ǹjẹ́ ṣe fọwọ́sowọ́pọ̀?
Àga tó ti ń bára wọn jà.
Wọ́n ti ń bára wọn jà.
Àbí tí justice bá dẹ̀ ti ń bá justice jà.
Kò wá kò sí rẹ̀pọ̀ mọ́.
Kí ló tó ṣẹ́kù?
Bẹ́ẹ̀ ni Yomi Fabiyi náà sọ jáde pé n tó dùn ojú ni pé kò sẹ́ni tó tiẹ̀ lè dúró lórí platform yẹn pé justice for Mohbad.
Pé award yìí tí mo mú dání yìí o.
Àárín wọn bù. Ǹjẹ́ sáwọn òbí gan support justice for Mohbad?
Bàbá tiẹ̀ láwọn ẹ̀kú, bàbá tiẹ̀ láwọn support ẹ̀ táwọn.
Èmi ti kọ́ àwọn òbí pọ̀ pé sáwọn òbí support justice for Mohbad. Ọ̀rọ̀ tó bá ti di pé ó kan àdúrà, ibẹ̀ láti máa ń dojú ọ̀rọ̀ rú. Ọ̀rọ̀ tó bá di pé ó kan Blessing, a máa ń da ojú ọ̀rọ̀ rú.
Kò dẹ̀ yẹ kó yẹn Òfin
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Sọlọ́dọ̀ tèmi, èmi ti rí pé àjà fún justice for Mohbad mọ́. Ìjà tá à ń jà bí ẹni pé a fẹ́ fi nail Wùmí pé ìwọ ló pa Mohbad. Inú mi dẹ̀ dùn right from time ní QH Radio, àwọn ẹ̀bá dùn ó wípé Wùmí ló pa Mohbad.
Àtọ.
Justice là ń wá, ta ló pa Mohbad?
Tàbí ńgbà tá a sì mẹ́gbà
Kí Wùmí náà jáde kó sọ tiẹ̀ ní.
Àìwá sọ̀rọ̀ ní ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ wá.
Ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ pé ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n arrest Naira Marley, wọ́n arrest Sam Larry nítorí pé wọ́n dárúkọ wọn. Nígbà tó rọ́dẹ̀ ń lọ, wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n fìyà jẹ Mohbad, ẹ̀sùn bully and assault. Nígbà tó dẹ́tù yá Aláàjì, wọ́n ti Prime Boy mọ́lé, wọ́n ti nọ́ọ̀sì mọ́lé. Àmì àwọn tó ti tì mọ́lé lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Àgbọ̀ wuyewuye Aláàjì, ọ̀rọ̀ justice ń lọ, ọ̀rọ̀ wa ń yíra wa bọ̀. Nígbà tó ti di pé wọ́n invite àdúrà sí police station, ọ̀rọ̀ ò yéra wa mọ́, ọ̀rọ̀ wa ò yéra wa mọ́. Bá a ṣe ń fight fún justice bọ́lá tí bẹ̀rẹ̀ kan lórí nísìn.
Ó ti yí padà.
Kí ló dé tí Blessing ẹgbẹ́ inú sọ̀rọ̀ látijọ́ ẹ̀? Nígbà tó di pé wọ́n sọ pé Blessing ju nǹkan sínú pósí Mohbad, ọ̀rọ̀ wa ò yíra wa mọ́. Ṣùgbọ́n gbà tí wọ́n sọ wípé Wùmí ju aṣọ funfun àtàdó sínú pósí, gbogbo wa la jáde tá a béèrè pé kí nìdí, kí ló dé?
Ó dẹ̀ wà force láti ṣàlàyé pé
Kí wọ́n ló dé títí dòní?
Ó ní protection o.
Blessing ò sọ̀rọ̀ ìdí tó fi ju nǹkan sínú pósí ẹ̀gbẹ́. Mo ju o, mi ò ju o, ìdí rè o, báyìí ni báyìí kàṣà àgbò títí dòní. Nígbà tí wọ́n invite àdúrà sí police station, ìyá àdúrà ń bẹ lọ, wọ́n ń bẹ́ bọ̀ ni lórí pé wọ́n invite àdúrà sí police station.
Ó dẹ̀ pariwo gan.
Kí wọ́n ló dé tó jẹ́ pé nígbà tó bá invite àbúrò Mohbad àbẹ́gbọ̀n Mohbad, justice máa ń dàrú.
Ẹ̀ dẹ̀ rí lára ìyá Mohbad pé
Ibẹ̀ ni mo ti sọ pé award tá a fún Mohbad, ìpèníjà ló jẹ́ fún àwọn òbí Mohbad. Inú mi dẹ̀ dùn pé wọ́n fún Mohbad l'award. Ká má ṣe gbàgbé pé Grammy náà ń bọ̀ o, tí gbogbo àgbáyé wọ́n lè nominate orin Mohbad. Grammy náà ń bọ̀.
Ntí ẹ̀ bọ́ yẹ rí fídíò yẹn, ẹnìkan sọ pé kí wọ́n jẹ́ káwọn dákẹ́ ìṣẹ́jú kan fún Mohbad.
Bẹ́ẹ̀ni.
Àdúrà kan já wá from nowhere ni. Ẹ̀sán ajé. Ẹnìkan wá sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ tó record fídíò pé kí ló tiẹ̀ máa ń ṣe léyìí náà.
Alhaji, tí bá ní máa da ogun rẹ lórí wọn, àlàyé bọ̀ bó fẹ́ràn àdúrà.
Ọmọ yẹn, àdúrà yẹn kàn já wá láti ibì kan lọ́kọ̀ sáré gbẹnu sórí microphone yẹn, ìyá fẹ́ ìyá ṣẹ̀ṣẹ̀ ajé.
Alhaji, tí àdúrà tó bá wù kó sọ, tó bá wù kó mọ̀ sọ tó mọ̀ lórí ikú ẹ̀gbẹ́ ẹlẹ́dàá Mohbad inú sáré yóò bí, torí pé platform tó tẹ̀ lánàá kílẹ̀ tó mọ́.
Tí Mohbad náà.
Kò mọ̀ tí Mohbad ní kò ṣiṣẹ́ débẹ̀. Àwọn kan ti ń kọrin tipẹ́, tá ń kọrin ju Mohbad lọ, Alhaji, wọn àti ìtẹ́ platform yẹn.
Torí wọn àpè wọn.
Ipe káwọn tiẹ̀ dúró, káwọn tiẹ̀ sọ pé thank you.
Bẹ́ẹ̀ ni, thank you lásán.
Wọn à pè wọ́n. Platform tó ń tẹ̀ yẹn, àwọn olórin kan ò tí ì tẹ̀ rí, ṣùgbọ́n platform tó tẹ̀ yẹn, platform Mohbad ni, tó jẹ́ pé ó lè má tẹ̀ mọ́ títí ayérayé, torí nígbà tí ẹlẹ́dàá Mohbad bá ń bí gbogbo òun lẹ́yọ kọ̀ọ̀kan, platform tí Wùmí tẹ̀ kò tẹ̀ rí, torí Mohbad náà ṣe tẹ̀.
Ah, ọmọ yẹn kú, ó dẹ̀ tó.
DJ Bami, gbogbo ọtọ́ dúró ń bẹ̀, wọ́n à tẹ̀ rí, torí platform edis àwọn olórí kan ń jà, káwọn kan tẹ orí pulpit, káwọn sọ pé ẹ̀ka alẹ́ o, Kádẹ̀ padà.
Kọ́mọ́jú bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n torí iṣẹ́ tí Mohbad ti ṣe, wọ́n tẹ̀bẹ̀.
Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n sọ nǹkan tó pa o.
Tó bá wá wu àdúrà in tó mọ̀ nípa ikú ẹ̀gbọ́n ẹ̀ kò sọ ebo gorí orí stage lánàá, ṣòkòtò ń jábọ̀ ń díẹ̀.
Ó tiẹ̀ fà á lẹ̀ fún rẹ̀ ni.
Ẹ̀gbọ́n kan tó jẹ́ wípé òun gan ló gbé wọn débẹ̀, tó ṣoyin débẹ̀, kì í múra ní mùkúmù tí àdúrà múra. Kí wọ́n padà sọ̀rọ̀ bàbá Mohbad àti ìyá Mohbad. Ǹjẹ́ báwo ló ṣe rí lára àwọn ńgbà tí Wùmí ń dúró lórí platform, tí Wùmí ń sọ wípé òun á gba awọ́ọ̀dù fún ọkọ òun, òun ò lè máa pè ní late husband torí pé òun ò rí Mohbad bí ẹni tó ti kú, pé torí pé òun rí Mohbad lára ọmọ òun. Kó má rí Mohbad lára ọmọ Liam wáyé tiẹ̀ ni. Mohbad ti ṣe tiẹ̀, ó ti lọ.
Ó ga o.
Ògo tí Ọlọ́run fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Liam ọ̀tọ̀ lògo tó ń gbé wáyé. Ògo Mohbad ó ti gbé, ó ti wá, ògo ẹ ti lọ. Tádùn àbá rò bóyá pé òun fẹ́ lo ògo ẹ̀gbọ́n, irọ́ ló pa Aláàjì. Kó lọ de ṣòkòtò ẹ̀ dáadáa.
Mohbad ò dẹ̀ fagídí lógo báyìí.
Ògo tí ògo Mohbad ti lọ, ògo ẹ̀ tó lọ yẹn ni wọ́n ń gba credit ẹ̀ lónìí.
Wọ́n ládùúgbò àṣàfẹ́ hijack ògo Mohbad yẹn báyìí.
Aláàjì, wọn kí ajá kò gun èèyàn. Àtìgbà tí Secret Barrister ti lọ, kò sẹ́ tó lè kọrin bíi Barrister. Ògo tó lọ fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Aláàjì, bí mo fẹ́ bí mo kọ̀ ẹ́, mo fẹ́ lò bí Aláàjì wọlé ṣe ń lò ń padà tẹ́ ni.
Ògo oníkálukú yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí àdúrà tètè mọ̀ ẹ, mo fẹ́ máa forúkọ ẹ̀gbọ́n mi fi kọrin, kò lè ta èpè kọ́. Àfàwọn tó bá ń tàn ló kù. Gbogbo àwọn tí wọ́n máa ń kọrin ẹ̀ à táwọn sọ pé àdúrà we prosper more than Mohbad, irọ́ ni. Alájí, èpè kọ́, kó lọ tún tiẹ̀ bẹ̀rẹ̀. Mohbad ti ṣe tiẹ̀, ibi tó ìjọ tó ti kú lógún yẹn ti padà sọ́dọ̀ ẹ̀ tó fún lógo. Ogún yẹn ò kí ń lọ sọ́dọ̀ ẹlòmíì ìpè ẹgbà tó ti kú o, kẹlòmíì máa lógo yẹn lọ. Tógo bá máa ń ràn ní family ni, ògo MKO Abiola ó yẹ kó máa ran ọmọ ọmọ rẹ̀ títí dòní. Àgbúrò àwọn ọmọ Abiola gan mọ́.
Abẹ́ ẹ̀ wá ìmájí ibi tẹ́ ẹ lọ etí ẹ̀ tó wá bà mí lẹ́rù.
Alájẹ, àgbúrò wọn kankan mọ́.
Ibi tẹ́ ẹ lọ ìbáyọ̀ lẹ́rù.
Àìmọye àwọn olówó tó ti kú tó ti lọ, tógo wọn ti tẹ̀lé wọn lọ, torí pé àwọn nìkan lọ́lọ́run fún lógo, kò fún wọn pẹ̀lú àwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn nìkan ṣiṣẹ́ kára ó làwọn ṣe máa ń sọ pé àwọn bàbá wọn ti jayé, àwọn ọmọ wọn máa yé. Alájì, irọ́ ni. Ògo tí bàbá wọn fún wọn, fún bàbá wọn ni bàbá wọn ti lò tó ti lọ yẹn. Kí bàbá Mohbad máa kọrin dọ́là, Ọlọ́run lè gbà fún wọn lọ́nà ọ̀dọ́ tiwọn, ṣùgbọ́n pé ẹ I am Mohbad's dad, irọ́ ni. Alhaji, ògo Mohbad ti lọ. Ìtàn gbà lánàá, iṣẹ́ tí Mohbad ṣe sílẹ̀ ni wọ́n lọ gbà yẹn.
Iṣẹ́ rẹ̀ ni o, iṣẹ́ rẹ̀.
Kì í ṣe iṣẹ́ táwọn ṣe, iṣẹ́ tí Mohbad ṣe sílẹ̀ náà lọ gbà yẹn.
Ẹni yẹn dẹ̀ wà mọ́ṣúárì.
Wedding ọmọ Ìyábọ̀ Òjó tí Wùmí lọ tó gbé Liam dání.
Ara iṣẹ́ Mohbad náà.
Iṣẹ́ Mohbad ní, Alhaji, iṣẹ́ Mohbad ní, torí pé kò sẹ́ni tó gbórí Mohbad títí dòní. Alhaji bàtà pé ọ̀rẹ́ lánàá ní ọ̀lù yẹn, wọ́n píṣọ àwọn tí wọ́n wà wọ́n sun ẹkún.
Fẹ́ni tó bá jẹ́ pé ó mọ.
Nítorí pé orin Mohbad dá ọ̀tọ̀ nínú gbogbo orin.
Ó yàtọ̀ sí gidigidi gbẹ́rẹ́.
Àwọn tó gbàǹgbà tó wà láyé náà, ó tún ti gbà, ó tún gbàǹgbà tó tún sí láyé mọ́.
Ìmí sì tún bọ̀.
Mo ní kó mọ̀ yà wọ́n òbí ẹ̀ lẹ́nu, Grammy wọ́n lè nominate Mohbad, torí ọ̀rọ̀ Mohbad ti ń trend lọ káàkiri gbogbo àgbálá ayé wípé wọ́n ń wá justice fún Mohbad.
Bẹ́ẹ̀ náà sì tún gbọ́ orin yẹn lọ.
Ó yẹ kí bàbá Mohbad, kí wọ́n sí trend àti ya Mohbad, ẹ parapọ̀ kẹ́ ẹ wá justice fọmọ yín, torí tí a bá ṣọ́ra, ìjọba ìpínlẹ̀ Èkó jáde ńjọ́ kan pé ètò ẹ̀sọ́ tó nípa ọ̀rọ̀ ọmọ yín, ẹ lọ sí ẹ ń fi ti yín, ẹ fi ń disturb aráàlú.
Àwọn aláwọn ò dẹ̀ fẹ́.
Kó tó di pé ó máa rí bẹ́ẹ̀. Aláàjì, tá a bá ń sọ wípé ẹ tá a bá ń bújọba, ẹ mọ̀jà bújọba, ẹ jẹ́ ká bú àwa ara wa náà pé ǹjẹ́ ṣé bó ṣe ká tọ̀ la ṣe ń tọ̀. Mo mọ́ sọ̀rọ̀ ẹ̀ gbogbo ẹ pé ẹ jẹ́ ká wo family àwọn tó jẹ́ pé ebi ọmọ tí wọ́n náà kú sótẹ̀ ẹ̀ ní, ebi ìjọba ló wọ́rọ̀ jáde, ebi ìjọba ni. Táwọn náà bá tọ̀ bó ṣe yẹ ká tọ̀, ìjọba náà lè dá sí i. Nígbà tẹ́nìkan bá ń gbé sókè, tẹ́nìkan ń fà wálẹ̀, ibo níjọba fẹ́ dá sí bí, Aláàjì? Ṣùgbọ́n tí ọkọ àtìyàwó àtàwọn ẹbí Tí gbogbo bá ń gbé sókè, ṣé ìjọba ò ní bá wọn gbé sókè ni?
Tẹ́nìkan kò gbó wálẹ̀.
Alájẹjẹ fún olórin iṣẹ́ àpẹẹrẹ olórin gospel Ibo tó kú níbi ọdún 2 3 díẹ̀ sẹ́yìn, ó sì nà chitán lọ́kọ̀ ẹ̀ lù pa. Àwọn yẹn sọ wípé ó ti tó ti tán náà nìyẹn. Ó ní wọ́n gbọ́ pẹ̀ lọ sí court l'Àbújá, wọ́n ti sentence ọkọ ẹ̀ sí death by hanging, ọkọ woman yẹn. Ṣé àníjọba òṣìṣẹ́ náà ni? Wọ́n sentence ọkọ ní death by hanging lónìí.
Ìyẹn ni pé wọ́n ti rí àwọn evidence.
Evidence. Ìyẹn ni pé ìjọba ń ṣiṣẹ́. Ǹjẹ́ sáwà gan ń ṣiṣẹ́ fúnra wa? Ebó mo fi bẹ̀rẹ̀ ọ̀rẹ́ pé ẹwà tá à ń support justice, à ń bára wa jà. Ẹjọ́ ibo ni kíjọba ti wá dá sí i?
Àbí already gangan àti ń bára wa jà.
Yomi Fabiyi ń gbá front, àwọn kanu justice ń bí pé kí ló ṣe tẹ́nì kò ṣe rí, kó wá sọ nǹkan tó ṣe fún wa. Àwọn tá a dẹ̀ wọ́n justice nìyẹn. Ṣé gbogbo afẹ́ dúró pé èmi mo gbà, èmi mo gbà ni? Tẹ́nìkan bá ń lead, táwọn kan rẹ̀ ń tẹ̀lé, ebi kí gbogbo àti rí justice gbà fún Mohbad ní.
Kí ni wá dẹ̀ dùn.
Ó wá dàbí ẹni pé àwọn tí wọ́n support justice gan, àwọn gan wọ́n ń lead iwájú àwọn táwọn wá justice lọ. Ó ló ṣẹlẹ̀ yìí. Tó bá jẹ́ pé àtàwọn wá justice for Mohbad, ẹnu wa kò ní lórí platform Edis Lana Alhaji, wọ́n máa sọ̀rọ̀ justice for Mohbad ń bẹ̀. Bọ́ngbà tẹnu wa ò kò, nígbà tẹnu wa ò kò ní. So Wùmí tó lọ gbà àtàwọn tó lọ gbà, èmi ò rí wọn bú. Wọ́n lọ gbà lọ́dà company immunization ni.
Wọ́n á dẹ̀ sọ pé àwọn náà làwọn ń jẹ́ bẹ́ẹ̀.
Torí pé tí bàbá àtìyá bá rìn lọ́nà tòótọ́, àwọn náà máa pè. Àwọn babaláwa sọ pé kí àwọn tó wà ní company Mohbad kan lọ gbà, torí pé ìtìjú ló jẹ́ fáwọn ẹ̀pọ̀ ọmọ àwọn ò sí láyé mọ́. Bẹ́ẹ̀ ni ìgbà tí Wùmí gbà wọ́ọ̀dù yẹn, ṣé bóyá kó fi ọ̀nà Mohbad ní? Kò sọ̀rọ̀ ń pẹ́, kò sọ̀rọ̀ ń pẹ́. Ó yẹ kó dedicate àwọn yẹn award yẹn fún justice for Mohbad ní àtàwọn tó ń wá justice for Mohbad.
Ah.
Gbọ́ngbọ́n tí wọ́n wá justice for Mohbad, àwọn táwọn wá justice gan, ìjà là ń bára wọn jà. Ẹ jẹ́ kí tẹ̀yẹ kúrò èsì kúrò, ìjà là ń bára wọn jà torí àwọn òráyè ìjà, àwọn ògbọ́n kan tó ń ṣe.
Kí ló dùn tó bá tiẹ̀ sí fún aláwọ̀ dùn yẹn kọ́ dẹ̀ sọ pé tó ká pé family tó jẹ́ pé àtìyàwó àtìyá àti bàbá á kàn ní Wọ́n á kàn lé adúpẹ́ o.
àtìyàwó àti bàbá, gbogbo wọn rẹ̀ in one voice. Bó ṣe gbọ́ wà dúpẹ́ adedicate award fún justice for Mohbad.
Àmọ́ síbẹ̀síbẹ̀ Ìjọba níhàn, ìjọba níhàn, award tẹ́lẹ̀ tá a gbé lọ́wọ́ yìí, Justice for Mohbad la donate fún.
Bẹ́ẹ̀ni. Ó máa wọ a máa sọ gbọ́dọ̀ kí wọ́n jọba létí alájọ ọ̀rọ̀ wọn ò jọba létí. Ìjọba ń gbọ́ ariwo àwọn èèyàn. Tíjọba bá gbárùn àwọn èèyàn, alájì, ọ̀rọ̀ tí Very Dark Man sọ, báwo níjọba ṣe tètè react sí báyìí nísìn ipe kí Very Dark Man kó apologize fún Akpabio? Àwọn APC náà ti jáde kó apologize. Àwọn dẹ̀ jáde pé kò ní ever apologize torí pé ọ̀rọ̀ tó sọ òótọ́ ọ̀rọ̀ ni. Ó láwọn èèyàn ń kú ní Plateau, àwọn èèyàn ń kú ní Jos, wọ́n ń pa àwọn èèyàn kiri. Ǹjẹ́ ṣé Akpabio lọ síbẹ̀ lọ visit àwọn family àwọn tó kú? Ṣùgbọ́n wọ́n ń ṣe òkú Pope, Akpabio travel lọ sí Rome. Ṣé ti ráwọn leader ta ní Alájì?
Pé ó ráyè.
Ó ráyè láti travel lọ sí Rome, lọ sí burial Pope. Ṣùgbọ́n ní ẹ̀kúlé yín bí àwọn militant, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn lẹ́nu oṣù tó kọjá tó oṣù lásán. Àwọn tó ti kú ní Plateau, tó ti kú ní Jos, tó ti kú ní Kaduna, tó ti kú ní Kwara State, gbogbo ẹ̀ ni ẹ̀ ń gbọ́, gbogbo ẹ̀ lẹ̀ ń rí. Ǹjẹ́ sápàbí ó lọ síbẹ̀? Kò lọ síbẹ̀, ṣùgbọ́n wọ́n lè travel lọ sí Rome. Ìyẹn tó fi yé wa ni pé ẹ̀ ń bá kú kó kú, àwọn ń jayé tàwọn lọ. Káwá wò bí bá a ṣe pọ̀ tó lórílẹ̀‐èdè Nàìjíríà. Very Dark Man nìkan ló wá jáde tó sọ̀rọ̀ pé àwọn èèyàn dẹ̀ ń kú lójoojúmọ́.
Òun ọ̀nà dẹ̀nà tó ti ní kó máa ṣe apology àbílẹ̀ sọ.
Wọ́n ní kó ipe kó render apology. Lọ́dọ̀ tèmi, èmi mẹ́ pé Very Dark Man ní ever render apology. Ibẹ̀ ló ti ẹ káwa Nàìjíríà ká ti wá dìde pé àà, ó tó gẹ́. Àwọn aládìbò fún yín, kí ló sọ tó pọ̀ jù?
Kí ló sọ? Àbí Só bú yín ni.
Kò bú yín. Àwọn èèyàn ń kúlẹ̀kúlẹ̀ yín, ẹ̀ lọ visit wọn, ṣùgbọ́n ẹ̀ lè travel lọ sí Rome.
Àbẹ́yìn òkú sọ ó parọ́ ni.
Rome tẹ travel lọ, ìlú tí wọ́n tòrò, ìlú tí wọ́n ò tòrò tẹ̀ ń travel lọ bẹ̀. Irú èmo yẹn sọ pé Alhaji, tí ẹnu wa bá kú lórí justice for Mohbad, ìjọba máa gbọ́rọ̀ wa. Ẹnu wa ò kò ní lónìí. Eléyìí sọba ẹ̀yin náà wò ní sí wọ́n attack Yomi Fabiyi pé kí ló ṣe kó wá sọ.
Wọ́n ní kó wá lísìn tó ṣe tẹ́nìkan ò ṣe rí. Ǹjẹ́ ṣó yẹ kí ọ̀rọ̀ báyìí máa jáde lẹ́nu àwọn tá à ń support justice? Àwọn tí wọ́n wá support justice gan, wọ́n á ní power jù wá lọ. Òun ló ṣẹlẹ̀. Èmi ò tẹ̀lé pé immunization ṣì ní team báyìí nígbà tí Mohbad ti kú.
Ó yà mí lẹ́nu.
Tó àtìgbà tó Mohbad ti kú, kò sẹ́ni tó jáde.
Wọ́n ṣe ní DJ Bami wà àtàwọn kan tọ́jà àwọn goons wọn nínú.
Bẹ́ẹ̀ ni. Àṣẹ tẹ̀sí wa lẹ́kọ̀ọ́ yìí náà, a rẹ̀ ń sọ̀rọ̀ justice for Mohbad. Kí ló pa Mohbad? Gbogbo wọn dẹ̀ wà ń bẹ́ẹ̀ njọ́ tí Mohbad kú, kò sẹ́ni tó sọ̀rọ̀ títí dòní. Àwa níjọba ò ṣe kankan sí i. Ǹjẹ́ sáwà gan ṣiṣẹ́ débi pé ìjọba máa ṣe nǹkan sí i? Ok, ẹ̀yin náà wo tí Yomi Fabiyi ń ṣe, bó ṣe ń gbé sókè aláàjì, àwọn kan ń fà wálẹ̀. Báwo níjọba ṣe fẹ́ dá sí i? Yomi Fabiyi máa dé police station gbà mí, a máa rò pé àwọn ọlọ́pàá ń gbàbọ̀dé. Ọlọ́pàá ò gbàbọ̀dé. Àwọn tẹ́jọ́ support justice, àwọn náà lọ ń bọ́ ọlọ́pàá. Ìgbà tó bá rí tẹ́ ń ṣe pé ẹnìkan ń fà sókè, ẹnìkan ń fà wálẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe ní QH Road. Àwa ń gbé sókè, à ń gbé justice sókè. Ara tẹ́lẹ̀ àwọn support justice, àwọn náà ń fà wálẹ̀.
Àwọn dẹ̀ ń fà wálẹ̀.
Àwọn náà ń pe bàbá pé wọ́n ń bu yín níbí. Ebi tí bàbá bá rìn sọ́nà tó kú díẹ̀ káàtó, tá a bá sọ tó yẹ ká máa sọ pé bàbá, wọn ń bu yín QH Radio. ṣẹ̀dẹ̀ lẹ́yìn support justice.
Bàbá, ọ̀tá yín ni wọ́n. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bí aláàjì.
Kò yẹ kó rárá.
Ibẹ̀ mo ti sọ pé ìpèníjà ló jẹ́ fún bàbá Mohbad àti ìyá Mohbad ibi tó bá wà báyìí. Ìtìjú dẹ̀ ni wípé ká lọ gba award fún Mohbad lẹ́yìn ikú ẹ̀, tó lè ká fi award yẹn lórí pulpit yẹn, ká fi seek fún justice for Mohbad. Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé tí ẹlòmíì bá rí, a rò pé opportunity lélẹ̀.
Aláàjì, tẹ́ bá wo fídíò yẹn dáadáa, nígbà tí Wùmí sọ̀rọ̀ tán, àwọn díẹ̀ ló pàtẹ́wọ́. Few ló pàtẹ́wọ́. Àfẹ́ tó wá fẹ́ boná lọ́ọ̀ mọ́ra ló kù. Ká lọ tún fídíò yẹn wò.
Àní mo rí ibi tí.
Ó yẹ káwọn yẹn wà so exact kẹ́kọ̀ọ́ pàtẹ́wọ́ pé oh, yes, ọ̀pọ̀ àwọn tó jókòó mẹ́rin wò pé ọkọ ẹ wà mọ́ṣúárì, wọ́n ń wá kí ló pọ̀ pé kí ló ṣẹlẹ̀ sọ́kọ ẹ. Ó dẹ̀ wá mẹ́rin gbà tọkọ ẹ kú, ó dẹ̀ lè sọ̀rọ̀. Ó dẹ̀ ti fìgbà kan sọ́rí pé wọ́n ní kí wọ́n máa sọ̀rọ̀. Ó fìgbà kan sọ́rí pé Mohbad gbà kú Liam kú ni. Ṣàlàyé fún wa kí ló ṣẹlẹ̀ tó fi ní pé Mohbad gbà kú Liam kú ni.
Òun ò bèrè lé.
Àwọn olórí kò má sọ̀rọ̀.
Àbí kí ló wá ṣẹlẹ̀ gan?
Kí ló ṣẹlẹ̀?
Ooo.
Kí ló ṣẹlẹ̀ títí dòní tí ó sọ̀rọ̀? Ó dẹ̀ wá bẹ́ẹ̀ gbà tí Mohbad kú.
Ó sàn sọmọ.
So àwọn tó wà ní ọ̀nà yẹn, kì í ṣe gbogbo ẹ̀ ló pàtẹ́wọ́, ló appreciate pé Wùmí wá gba award. Ẹ̀ tó wá fẹ́ sọ pé ìtẹ́ bọ̀bọ̀ sọ òun oppose opinion tèmi, kì í lẹ́sọ̀ opinion tèmi, èyí tí gbogbo afojú rí ni. Ìgbà tí Regina Daniel dárúkọ Mohbad, Mohbad yẹn, orin ẹ̀tàn play, àwọn yẹn wà so excited pé Mohbad ló gba award yẹn. Bọ̀ǹgbà tí Wùmí jáde àti Mohbad àti àdúrà alájẹ tó wo fídíò yẹn dáadáa, ìgbà tó jáde tí wọ́n gbé award yẹn lé Wùmí lọ́wọ́.
Ṣe wọ́n kọ́kọ́ nà lọ sọ́dọ̀.
Ibẹ̀ ń wà quiet.
Wọ́n kọ́ bọ́ ṣe ń gbé bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dà pé wọ́n kọ́ ọ̀nà ọ̀dọ̀ Liam náà gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe àgbó fọwọ́ gbé báyìí?
Ṣẹ́gbẹ́ wà tó gbé fún mi tó padà gbé fún Liam, àwọn yẹn pariwo.
Nígbà tó dọ́wọ́ Liam.
Àwọn yẹn ń pariwo bóyá ọmọ Mohbad ni, bóyá ọmọ ẹ̀kọ́ báwọn yẹn wà so excited pé wọ́n lọ́wọ́ Liam ju ọwọ́ Wùmí lọ. So ọ̀pọ̀lọpọ̀ tó jókòó nu bẹ̀yẹn náà, ara wọn tó ń seek fún justice for Mohbad pé kí ló pa Mohbad, ìwọ ìyàwó òde ló wà ń bẹ̀. Mohbad tó pè lọ́kọ ẹ lójú ayé, tó wá ń pè lọ́kọ nísìn, tí wọ́n ní wọ́n ò lè pè ní late husband torí pé wọ́n ń rí Mohbad lára Liam. O ò lè rí Mohbad lára Liam. Mohbad ti lọ, ó ti ṣe tiẹ̀, ó ti lọ.
Àwọn tó wá jẹ́ pé bàbá ló yẹ kán gbé fún, kì í ṣe Wùmí ló yẹ kán gbé fún.
Bẹ́ẹ̀ni.
Tán kan ní Wùmí bí Wùmí ṣe gbá yẹn ló dáa. Tán kan dẹ̀ ní pé bàbá ló yẹ kán lọ, bàbá ló yẹ kán pè.
Ẹ bàbá ló yẹ kán pè. Bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ náà ni pé bàbá àti ẹ bàbá ò fira wọn sí position kan fi pè wọ́n mọ́.
Ṣé pàyìn náà rí pé bóyá bàbá ló yẹ kán gbé fún? Ká pé gbogbo nǹkan lọ bó ti yẹ kó lọ.
Bàbá ló yẹ kán pè. Bẹ́ẹ̀ni, bàbá ló yẹ kán pè, ṣùgbọ́n ní àṣàlẹ̀ Yorùbá, bàbá ló yẹ kán pè, bàbá ò wà ní lọ.
Ok.
Bàbá láwa pé àwọn tó wà ní ìmúlẹ́sẹ̀ tó máa pe Wùmí pé ẹ̀yin ni kẹ́ ẹ lọ.
fúnra ọ̀gá wa pé
Irú award yẹn, Wùmí àwa dedicate ẹ̀ fún àwọn òbí Mohbad pé kọ́ ló ń tún wọn nínú.
Ipe kí wọ́n dẹ̀ bá seek fún káwọn ìjọba ká bá wá justice. Báwo ni wọ́n ṣe ní ká wá justice nígbà tó pa àwọn gẹ́wà mẹ́gbà tí Mohbad kú, táwọn tó pa Mohbad, gbogbo àwọn tí wọ́n wá justice, gbogbo àwọn tó wà nílé nígbà tí Mohbad kú tán mọ ikú tó pa Mohbad ni. Àdúrà náà wà ń bẹ̀, Blessing, gbogbo wọn ló mọ ikú tó pa brother wọn, torí ẹ̀wọ̀n àṣẹ bọ́dà láti bá a seek for justice.
Tó ẹ̀yin ará lé, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò tẹ́ máa bá wa dá sí gẹ́gẹ́ bí a ṣe sọ, òun náà ni pé àwọn Headies wọ́n fún Mohbad láwọ́ọ̀dù. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ti kú, òun náà ni wọ́n máa ń rántí tádé máa ń fún ní àmì ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ pẹ̀lú bí ti Mohbad ṣe wá lọ, iṣẹ́ ń pé torí pé ariwo justice for Mohbad yẹn ò tí ì tán lẹ̀, ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ yẹn fi ń kùn, tán kan sì fi ń pariwo pé à bọ́n kan ṣe ń sọ pé bí Wùmí ṣe lọ gba àwọ́ọ̀dù yẹn náà ló dáa, bẹ́ẹ̀ làwọn míì ní bàbá Mohbad ló yẹ kán gbé fún. Lápá ọ̀dọ̀ tí ṣé bí Wùmí ṣe ná gan tí Wùmí gbà, ṣé ó ti wà ókè? Ṣé Wùmí náà ló tọ́ sí láti lọ gbà á, àbí lóòótọ́ bàbá Mohbad ni? Èyíkéyìí tẹ́ bá mú bẹ̀, ẹ ní láti ní ẹ̀rí eléyìí tẹ́ máa fi ti pé à ìdí tẹ́mi fi sọ̀rọ̀ rèé o wípé Wùmí ló yẹ kán gbé fún, ìdí tí mo ṣe sọ̀rọ̀ rèé pé bàbá Mohbad ló yẹ kán gbé fún.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí à ń sọ lórí ètò tá à ń gbé yẹ̀wò òun nìyẹn. A ti ń ṣí ojú òpó lẹ̀ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ bá fẹ́ pè wá, ẹ ti láǹfààní àti bá wa dá sí. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ ayé gbẹ̀gbẹ̀.
Àsìkàbá mi, àsìkàbá mi, àwọn ọ̀rẹ́ mi wọ́n lè mú mi. Ah, Alájì, kọ́lọ́n fọ̀rùn kẹ́ Mohbad.
Àmín.
Ọlọ́run ti fààyè kẹ́, bó tẹ̀ jẹ́ pé kò jẹ́ gbádùn ilé ayé, ṣùgbọ́n èmi ti nígbàgbọ́ kan wípé ewé kò lè jábọ́ lára igi kọ́lọ́ mọ̀ mọ̀ sí. Ọlọ́run ti mọ̀ ìgbà tí Mohbad ó lọ, tó lòun ló dáa, torí àlè sọ pé ikú tí Mohbad kú, Ọlọ́run ti mọ̀ ìgbà tí ó lọ. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ tó kà ó ṣẹlẹ̀ ló fi jẹ́ bí sábàbí.
Ẹnìkan fi sórí kọ́mẹ́ǹtì tiẹ̀ pé òun ní kankan ní gbogbo wọn ò nífẹ̀ẹ́ Mohbad
Nínú ṣáwọn tó lọ gbà.
nípa pé àwọ́dù ta ló ẹ̀kọ́ gbà á, ta ló ẹ̀kọ́ lọ gbà á, òun rìfà sí àti bàbá àtìyá àtìyàwó lẹ́ni ẹni lójú tàwọn, wọn làwọn ò rí bígbà tó jẹ́ pé kankan wọn nífẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ́mẹ́ǹtì tí wọ́n bójú lójú tí wọ́n bó ṣe rí náà ṣe sọ yẹn.
Bójú wọn ṣe rí nìkan kó, Alájí, íńtẹ́ni yẹn sọ 100% fact ni, òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ ni. Àti bàbá àti ìyá Mohbad àti Wùmí àtàdúrà àti DJ Bami, gbogbo àwọn tó lọ gba àwọ́dù yẹn, kò sí kankan tó nífẹ̀ẹ́ Mohbad.
Hello.
Hello.
Hello ma.
Hello, mo kí gbogbo ilé.
Ẹ ṣe mọ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes ma.
Àwa nìyẹn o.
Yes, àdẹ̀kú ọ̀sẹ̀ tuntun. Ṣé ẹ rí nípa àwọ̀ ẹni Wùmí gbà? Ọ̀hún ọ̀hún gidi ni Wùmí gbà, ọ̀hún ló dẹ̀ fẹ́ jẹ. Ibi tí Wùmí ò ṣiṣẹ́ sí, òun ló ti fẹ́ kórè. Ó jẹ ọ̀hún torí kò ṣẹ̀yìn Mohbad. Débi tó ń jẹ Mohbad, ọ̀hún gidi ló jẹ, ọ̀hún gidi ni Wùmí dẹ̀ gbà. Kò sí gbogbo nǹkan wo Mohbad tó bá ti tẹ Wùmí lọ́wọ́, òfo bí eléyìí, ọjọ́ kejì ọjà ló máa máa dà mọ́ lọ́wọ́. Mohbad máa máa bá fẹ́ àtẹ̀gùn sí ni, torí àwa la rí Mohbad báyìí, Mohbad rí wa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó rí bí Mohbad, ó rí bí Wùmí ṣe ṣe ẹ̀yìn bó ṣe ṣe. Nǹkan tó kàn wá dùn mí fún bàbá Mohbad, bàbá Mohbad gan á sọkún ilé, á sún, á dá ẹkún ẹ̀ sun. A lè má mọ bẹ̀tẹ̀, ó máa dá ẹkún ẹ̀ sun, torí fún kínní òwe Yorùbá wọn lójú kan lèèyàn tò sí tó ń wó. Tó bá jẹ́ pé ìṣe tá ṣe ń bá bàbá Mohbad gbé justice ọmọ ẹ̀bọ̀ tẹ́lẹ̀ ló ṣe jẹ́ ká gbé tí ò gbẹ̀tàn láàyè. Àwọn tó jẹ́ kí justice for Mohbad ọmọ ìforíṣánpọ́n tí ò gbà wọ́n láàyè, òun ló yẹ kán pè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ṣùgbọ́n Wùmí o tó lọ gba àwọ́ọ̀dù yẹn, òun ló gbà, òun ló dẹ̀ fẹ́, òun ló dẹ̀ jẹ. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ ọmọ Liam tán ni wọ́n fẹ́ mú lọ sí Tanzania, a ní kán máa mú Liam lọ sí Tanzania, bọ́tẹ̀ gbé sá kúrò ní Nàìjíríà, kán gbé lọ sẹ́yìn eléyìí tó wà ní Tanzania.
Bá dàgbà, á mọ bàbá tó bí lọ́mọ.
Ah.
Mo gbọ́ tẹ́ wọ́n ní wọ́n fi Liam tu Mohbad lójú nígbà tó wà nílé ayé ẹ̀ ní. Ẹjọ́, ṣé òpópó ni Mohbad tí ó pé òṣìṣẹ́ ni?
Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan nìyẹn yé.
Ọmọ ọdún mélòó ni Mohbad ná? Ọmọ ọdún mélòó tó tójú ọmọ ti sáré ń pọn, tí ò tètè rọ́mọ bí, tó fi Liam tó fi tù ú lójú? Ṣé ẹ rí ìdájọ́ Ọlọ́run á dá ọmọ ẹlòmíì lẹ́jọ́, kò tẹ̀ ní tó bá ti kíwèé ọmọ ẹlòmíì bẹ́lẹ̀, kò tẹ̀ ní ẹ̀ẹ́dì ẹ̀ ló máa kàǹgbà tájú ọmọ ẹlòmíì síná ní ìwà tẹlòmíì wù lórí ọ̀rọ̀ Mohbad. Bẹ́ẹ̀ àtúnṣe ti wà fún bàbá Mohbad o.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan sí, mo sọ pé nǹkan tó ṣẹlẹ̀ lánàá, bàbá Mohbad á sọkún, á sọkún kíkorò, ṣùgbọ́n àtúnṣe ti wà gẹ́gẹ́ bọ́n ṣe sọ pé àwọ̀dù míì ti ń bọ̀, kí bàbá Mohbad kó tó ẹrù ẹ̀ gbé, kó tún gbé níbi tó ti wúwo, torí ẹlẹ́rù ló máa ń kó ọ̀fẹ́, òun ló máa gbẹ́rù ẹ̀ níbi tó ti wúwo kó tó di pé èèyàn lè fọwọ́ ba tì í. Àdúrà ní tiẹ̀, kó tì máa ṣe dọ̀gúndọ̀gún bí àgùntàn tí ò níyè kiri ń bẹ̀. Kò sí gbogbo wọn, ó ti lóun fẹ́ máa kọrin Mohbad dogúndogún, òtẹ́ni tó gún gbé, àyàfi tínú ológun bá ti dùn sí. Ṣèbí orúkọ ẹ̀gbọ́n ẹ̀, orúkọ kíní ẹ̀gbọ́n ẹ̀ ló fẹ́ máa fi kọrin, immortalization, òun ló fẹ́ máa fi kọrin. Ìyẹn tó bá tẹ̀yìn ẹ̀gbọ́n ẹ̀ ṣe dáadáa, òun ló ṣe lè pé bẹ́ẹ̀. Tí ò bá ti ṣẹ̀yìn ẹ̀gbọ́n ẹ̀ dáadáa, tí ò jẹ́wọ́ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, kó wo òfu ọjọ́ kejì ọjà ni. Àbí kì í ṣe bó ṣe ya dìndìnrín kalẹ̀ náà lórí ẹ̀ ṣe máa ya dìndìnrín kalẹ̀? Ṣé ìrìn ẹsẹ̀ gan, ṣé ọ̀rọ̀ ẹnu ẹ̀ gan, ṣé ó wù yàn lórí? Bẹ́ẹ̀ náà lórí tó bá ń kò ṣe ní wáyé lórí. Ẹ jẹ́ kí gbogbo wọn tì máa ṣe nìṣó. Ọlọ́run ní èmi ń bọ̀ kankan lè rí mi bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Bó ṣe máa rí fún gbogbo wọn nìyẹn. Bàbá Mohbad, ẹ jáde kẹ̀tẹ̀ ẹ̀dẹ̀ jẹ́ ká mọ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ ikú ọmọ yìí. Àwọn kan ti ń gbégbèsè báyìí o, wọ́n ní wọ́n fẹ́ gba lọ́ọ̀yà, public lawyer. Wọ́n ní wọ́n lọ́ọ̀yà ilé tán gbà, wọ́n ní bàbá Mohbad ló ṣiṣẹ́ fún. Wọ́n ní gbogbo evidence pátápátápátá tó wà ńlẹ̀ tó yẹ kí lọ́ọ̀yà yẹn kó fẹnu bà ní court, wọ́n ní kò sí kankan tó fẹnu kàn bẹ̀ tán lè lọ fi arrest àwọn 15 people tó wà nílé Mohbad lọ́jọ́ tí Mohbad kú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ náà, gbogbo evidence yẹn náà kà ó tó 8 tó yẹ kán fi kó àwọn yẹn. Wọ́n ní Sanṣítù, wọ́n ní kò fẹnu bà kankan bẹ̀. Wọ́n dẹ̀ ní last coroner nísìn ní jọ́ọ̀jì ti fẹ́ ṣe mọ̀ bóyá wọ́n á gbẹ́jọ́ lọ sí court. Ṣebí nǹkan tán bá rò kalẹ̀ náà máa fi jọ́ọ̀jì ní kínní. Wọ́n tẹ̀lé ẹjọ́ Mohbad gan, ẹjọ́ nurse àti Spend gan, pé wọ́n ti taari ẹ̀ sí court. Ó mì pé orí Spend àti nọ́ọ̀sì náà máa ṣẹjọ́ lé lórí. Gbogbo evidence, evidence, evidence tán wá rí wọ́n, lọ́ọ̀yà Sanṣítù kò ṣiṣẹ́ kankan lé lórí. Ẹ́ òun la ṣe ń bẹ bàbá Mohbad kó jáde síta, kó tẹ akàntẹ tí bá fojú gbogbo ilé tó ṣẹlẹ̀ tẹ̀yìn wá àti bá fojú fò. Wọ́n ṣe tẹsikọ́lọ́jì, wọ́n ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́, àti fojú fò, àti mọ̀ pé ọmọ tí ò rọ́ lárí ni tó ń wa bẹ̀sàyà kò rówó rí tó a ti bá fojú fò bẹ́ẹ̀. Tí nǹkan tó pa Mohbad la wá ń wá báyìí, òun la fẹ́ gùn lé lórí, tá à ń wá justice. Bó ṣe ká gba lọ́ọ̀yà ara wa, kí gbogbo wa ká gba lọ́ọ̀yà kan ká gbà á. A ti mọ̀ pé Sam Shitu, baba Mohbad, òun ló ṣèdájọ́ fún, ló bá ń wá ìdájọ́ ní tiẹ̀, kò ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Mohbad. So bọ̀rọ̀ tèmi ṣe lọ nìyẹn o.
Ẹ ṣeun mà, ẹ ṣeun, Ìyá Èkìtì.
Bàbá mọ̀ pé ó máa gbọ́ program wa. Mò ń gbọ́ nísìnyí tí Aláàjì náà wọ̀dù míì sì tó ń bọ̀ fún Mohbad, kí bàbá Mohbad kó mọ̀ bó ṣe máa tán ṣòkòtò ẹ̀ gírígírí tó tún ní bọ́ sọ́wọ́ Wùmí. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ẹ ṣeun mà, jẹun wí tèmi, ẹ ti wí tìyín náà. Bẹ́ẹ̀ ni mà, ẹ káàbọ̀ mà.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bó yàtọ̀ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bó yàtọ̀ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri ìtàwọn yọ.
Hello, ẹ káàbọ̀ máa sórí ètò, Chief Mrs. Abraham Ìlọ.
Ẹ ṣe. Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ ma.
Ẹ ṣe gan ni.
Yes, ma.
Ẹ ṣe àdúpẹ́.
Yes ma.
Ẹ kú àtàárọ̀. Ẹ pẹ̀lẹ́, kú ohun àkùsìnmi àná.
Àtàárọ̀ ni ẹ ma. Yes ma.
Mo kí Aláàjì o. Mo kí everybody nínú ilé bẹ̀yẹn.
Gbogbo ilé kí ma. Yes, ma.
Mo dẹ̀ kí gbogbo ẹbí aláyọ̀ QH Radio family.
Yes ma.
Ẹ ṣe, ayé bọ̀bọ̀. Ṣẹ́rí ẹ, láì dènà pẹnu tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé àwa aráàlú, public, àwa la wà concern. Nǹkan táwọn gbé lọ́wọ́ kan ní nǹkan táwa gbé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni ma.
And focus tí wọ́n nìyẹn, ṣé ó ti ń yé wa?
Àgbọ́yé ma.
Ohun tí award tán dẹ̀ fún Mohbad, kọ́lọ́n kó bá a tẹ̀lé sí afẹ́fẹ́ rẹ̀, kó foríjì.
Àmín, àmín.
Ó deserve award yẹn. Even Wùnmí, tó bá jẹ́ pé ó dúró níbi tí gbogbo àgbáyé, àwọn tó ń jà fún justice ó dúró fún ni, àní máa sọ yìí tá à ń sọ yìí ṣe mọ̀. But ẹni tó pè ní ọkọ ẹ̀, ó wà níbi tó wà, wọ́n sin, wọ́n tún lọ wú jáde. Ṣe understand? Ìwọ dẹ̀ ń gallivant káàkiri. Of course, ọmọdé ara ẹ̀ ni, kò sẹ́ni tó máa ní pé kó má ṣe ilé ayé ẹ̀. Tẹ bá dẹ̀ rí nínú gbogbo àwọn àfihàn, àwọn ẹ̀rí tó ń jáde, ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ti sọ wípé lẹ́yìn one year pé kó máa kó move on pẹ̀lú life ẹ̀. So gbogbo nǹkan tá à ń rí yìí, ní tèmi, kò yẹ kó jọ wá lójú, but ó ń ta wá lára gẹ́gẹ́ bí abiamọ. Ṣe understand pé ńbo náà gbé ti ń ṣerú ẹ̀ téèyàn ń mu jẹ?
Àgbọ́yé ma.
And ọmọ tó ń gbé káàkiri, kò sẹ́ni tó fẹ́ aburú fọmọ yẹn. Because àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, ọmọdé ni wá ká tó débi tá a dé. Àgbà àdúrà ni à ń gbà pé kọ́mọdé kó dàgbà, kó darúgbó, but ohun tó ń ṣe kò tọ́ka sí wípé you are for justice. Ṣé tí wọ́n á rí ayébọ̀bọ̀ tàbá tí wọ́n ní díẹ̀ ní ti dòwú nù bejì, tàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí, ẹ ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń rìn, ó ń kọ wá lóminú ni, ayébọ̀bọ̀.
Yes ma.
Ni wípé ìgbà tí wọ́n lọ, ṣé tóun bá fẹ́ lọ, tí yóò bá sí àtìlẹ́yìn àdúrà, ṣé àìsàn tí ẹ̀gbọ́n ò ní kọ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àdúrà tó jọmọ ìyá Mohbad, ọmọ bàbá ẹ̀, ó dẹ̀ ń pọ̀n lẹ́yìn irọ́, ó dẹ̀ rí òótọ́. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n wọ́ àdúrà ní tipá pé kó lọ attend ni? Ó dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí. Ìwọ náà dẹ̀ gbàdúrà pé kó dàgbà, kó tágbà, kó tó ń tágbà ń ṣe, kí ìwọ náà dẹ̀ bímọ. Àwọn tí wọn ò dẹ̀ mọ Mohbad rí, wọn ò dẹ̀ lọ́sàn-án, wọn ò lóru. Aláàjì, focus tí wọ́n nìyẹn. Àwọn ti gbójú kúrò pé ẹ Mohbad ó ti kú, ó ti kú, kí àwa là ń dara wa láàmú. That's interpretation.
Bẹ́ẹ̀ni ma.
But gẹ́gẹ́ bí àwọn tẹ̀mí tara wọn jáde, bàbá mi máa ń pọ̀ òwe kan pé ìgbẹ̀yìn òun ló ń dolókùú àdá. Ìgbẹ̀yìn ló máa dùn wọ́n, kì í ṣọjú èní. Kò sẹ́nì kankan tó robi sí àti Wùnmí àtàdúrà, kò sẹ́nì kankan. But tó bá ṣe rere, wàá gba rere. Tó bá tún ṣe rere náà, wàá tún gba rere. Gbogbo ohun tá à ń sọ yìí, ayé bọ̀bọ̀, kì í ṣe fún Mohbad gẹ́gẹ́ bá a ṣe ń sọ. Mohbad ti bá tiẹ̀ dé bodè wá sí mi, kọ́mọ ẹ̀ kàn lọ fi ẹ̀gbẹ́ tó da lélẹ̀ ni, nítorí àwa tá a ṣì wà àtàwọn tó ń bọ̀, òun ni gbogbo ariwo tá à ń pa yìí tó ń dàbí pé ajá láṣejù. A lè bá governor wí pé governor ṣe attend, ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n ní ọmọ onígbà, wọ́n ní onígbà ló ń pe gbá ẹ̀ ní èkárà kọ́mọ aráyé tó bá gbé ẹ má ní mo pòwe wájú yín. Ìgbà tí governor sọ pé kán lọ exhume, Lagos State ní kán lọ exhume ọmọ, tán lọ exhume ẹ̀ pé kán lè wádìí nǹkan tó pa, báwo làwọn tó ní ẹbí tán lọmọ, báwo náà ṣe ṣe?
Bẹ́ẹ̀ni ma.
Ayé bọ̀bọ̀, tá a bá rò síwájú, ẹ jẹ́ ká tún rò sẹ́yìn. So many things ló wà lórí governor tó ń rò. À ń pariwo ebi ń paráàlú, à ń pariwo kò sí mọ́tò, à ń pariwo kò sí good health care. Who are we to blame? Ṣé bóun náà là ń rí lójúkojú yìí? Ó dá ẹni tó jọmọ ọ̀yá ẹ̀, tó jẹ́ ìyàwó ẹ̀, tó wà ń bẹ̀ ní last moment tó ń pa ọmọ tẹ̀dẹ̀ ń dáwọ́ bo ẹ̀rí mọ́lẹ̀. Sanshitu sọ, ayébọ̀bọ̀, níjọ́ Friday wípé ńgbà táwọn kan bí wípé báwo náà ṣe rí àwọn ọlọ́pàá sí, kí náà lè sọ nípa àwọn ọlọ́pàá. Sanshitu ní àwọn wà disappointed nínú ọlọ́pàá àti nínú state, whether it's Lagos State, whether it's Nigeria as a nation state, nítorí pé wọ́n wá sí coroner inquest gan, ẹni tí Lagos State wá rán wá as representative kò lè interrogate gbogbo àwọn witnesses tán mú wá. Ẹ rójú olè ẹ̀ mú.
Bẹ́ẹ̀ni.
Kí la wá ń sọ, ayé bọ̀bọ̀? But ṣe rí, ọkàn wọn ò lè wà at rest. Àwọn aráàlú tá a fẹ́ ìlọsíwájú fún Nàìjíríà, ó lè dàbíi pé aláṣejù ni wá. Ẹ lọ sinmi, á sinmi kọ́nà kó dẹ̀ fi ìsinmi tó dáa kó fún ọkàn olúkálùkù wa. Lóòótọ́, a rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Àwọn tó jẹ́ pé ọkàn wọn, wọn ò ní heart láti stomach gbogbo kínní, àwọn ni mo kàn máa rọ̀ pé kán take it easy, gẹ́gẹ́ bí Alhaji ṣe sọ níjọ́ Friday àbí Saturday. Àwọn àgbàlagbà wa, àwọn arúgbó, àwọn great grandmother, pé kán jọ̀ọ́, kán bomi sùúrù mu, kán dẹ̀ jọ̀ọ́, kán máa calm down. Àti gbogbo àwa tá à ń jà fún justice, gbogbo àwa abiyamọ, ká calm down. Ṣe understand? A lè gbójú kúrò, kò ṣeé gbójú kúrò. Òun la fi sọ pé àwọn ètò míì tó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká máa mú wá so that a lè máa fi balance àwọn nǹkan tá à ń rí, because àwa la ní ìgbónára, àwa lára ń ta. Àwọn tá à ń sọ yàrá ò táwọn gbogbo àwọn bíi méjì àbí bíi mẹ́ta tán lọ síbi kínní, ayébọ̀bọ̀, they are all witnesses tí kú Mohbad ṣojú ẹ̀. Up to today, wọn ò sọ tó pa fún wa, wọn ò sọ kí nìdí tán fi pa. Adẹ̀lá níjọba, àwọn ìjọba wa dẹ̀ wá ń bẹ̀, and this would have been an opportunity tó bá tiẹ̀ lọ péjọba ohun tó gbé mi wá kò yẹ kí n wá, even though mo mọ̀ pé ọkọ mi deserve ẹ̀, inú mi dẹ̀ dùn pé ọ̀nà ẹ̀, but mo wá láti tún wá pè yín níjà ni. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á gba justice fún Mohbad. Justice fún Mohbad is justice for Nigeria. Kàdúrà náà dẹ̀ tẹ̀lé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá kú tó pẹ̀gbọ́n mi. Àbẹ́ ẹ̀ get nǹkan tí mo sọ?
Àgbọ́yé mà.
Because inú bí ire wà ń bẹ̀, ayé bọ̀bọ̀, inú bí ire wà ń bẹ̀, but kí ló ṣe tí ẹ lo gbogbo àwọn avenue tẹ ní láti fight fún justice for Mohbad? Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni mà.
Tó bá wá di ní ọjọ́ ọ̀la, tó bá wá jẹ́ pé lókè òkun láti wá rí àwọn tó ń yẹ tó ń ṣe nǹkan tí ó yẹ kẹ́yìn ìdílé Mohbad ṣe tẹ́ ẹ̀ ṣe é, ṣe fẹ́ kara yín kún ẹbí Mohbad ni? Ayé bọ̀bọ̀, ṣe fẹ́ kara wọn kún ẹbí Mohbad? Níbo là ń lọ tá àbọ̀kọ̀? Ní àná, mo rí àwọn two cases similar to Mohbad case. Ìkan wọn ní láti 2020 lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, wọ́n pọmọ náà ní Ijeoma. On the 24 bí nǹkan náà ni wọ́n give a verdict. Ẹ̀gbọ́n tàbúrò ọkùnrin tó ti torí pé ìyẹn wọ́n ló ń ṣiṣẹ́ ara ẹ̀ ní makeup artist ni, tó ní wọ́n fọgbọ́n tán, wọn ò dẹ̀ ṣàdírẹ́sì sí. Àṣé wọ́n ti ń tẹ̀lé ọmọ yìí nítorí pé olóńbẹ fẹ́ boyfriend. Ìwọ àtẹ̀gbọ́n ẹ, àbúrò àtẹ̀gbọ́n, ọkùnrin àtobìnrin, ẹ lọ dènà dánmọ́, ẹ lọ set trap fún ẹ, dẹ̀ pa in cold blood, ẹ tún dá acid sí lára. Ayé bọ̀bọ̀, what are we talking about? So many ló ń ṣẹlẹ̀, ayé bọ̀bọ̀, tó jẹ́ pé àwọn ẹlòmíì àgbọ́ta àwọn ẹlòmíì. Ó dá tí ìyá Bilikisu Àdìsá tó tún jáde títọ́ ọmọ ẹ ṣẹlẹ̀ ní last February yìí, bíi 2 months ago, tó ní ọmọ òun ó ń ṣiṣẹ́ ni, ó fẹ́ bọ̀ boys NYSC ni, tó ṣe tó ń serve lọ́wọ́, tó nítorí wàhálà pé Sango ibi tó wà lòun fi ní pé ẹ ó ní àwọn one chance nǹkan kan, mọ́tò tó ń wọ̀, ó dẹ̀ change iṣẹ́. Boyfriend tó fẹ́ tọ́jọ́ ń go out, òun ló kún sí wẹ́wẹ́ náà, ló gbẹ̀mí ẹ̀ sínú yàrá.
Bẹ́ẹ̀ni.
Ìyá Ó nítorí pé ẹ̀kan tóun bá tóun tẹ ọmọ òun nípa ẹni tó tiẹ̀ ń bá sọ̀rọ̀ jẹ́ kóun mọ̀. What are we saying, ayé bọ̀bọ̀? The same thing tó ń ṣẹlẹ̀ tá à ń gbọ́ lórí case Mohbad, ìyá ẹ ní Abúlé Ẹ̀gbá police station tó ń gbé lọ, wọ́n fẹ́ tẹ case mọ́lẹ̀ fúnra ara òun kan transfer case yẹn lọ sí Pàǹtí. Nǹkan tó bá jẹun la máa fi wéhun. Ìdí nìyí tá a fi ń sọ pé ẹ jẹ́ ká sọwọ́, ká fọwọ́sowọ́pọ̀, ká gba justice fún Mohbad. Tá a bá ti rí tẹnìkan ṣe, tàwọn tó kù ò ní ṣòro.
Àbí?
Kò tiẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. But tá a bá fọwọ́ lẹ́rán, tá a sọ pé jùlẹ̀ jù ó lọ, a mọ̀ pé gbogbo wa kọ́ ni a lè sọ̀rọ̀, a mọ̀ pé gbogbo wa kọ́ la ní agbájá, but àwọn tó bá ń ṣe é, ẹ jẹ́ ká kún wọn lọ́wọ́. Àwọn kan wà, àdúrà náà ń gbà. Àwọn kan wà, wọ́n ń gbọ́, wọn ò lè jáde torí àwọn náà ní health concern, kó má tún lọ dákún nǹkan tó ń ṣe wọ́n. But àwọn tó bá ń ṣe é, ẹ gbóhùn wa, ẹ jẹ́ ká kún wọn lọ́wọ́, ẹ jẹ́ ká fún wọn lóríyìn. Platform QH Radio, ẹ jẹ́ káwọn èèyàn darapọ̀ mọ́ wa. Yomi Fabiyi, ẹ jẹ́ káwọn èèyàn darapọ̀ mọ́ Latisne, ẹ jẹ́ káwọn èèyàn darapọ̀ mọ́ wọn. Ìjà tá à ń jà kì í ṣe fọ́jọ́ èní, fọ́jọ́ ọ̀la wa ni. Gbogbo bí tá a wà ibú Nàìjíríà, àwọn kan ló tẹ̀lé ẹbẹ̀ dó, àwọn kan náà jà fún wa. Orí ọ̀fẹ́ tá à ń rí gbà nù Nàìjíríà, àwọn kan náà orí ọ̀fẹ́ yìí, àwọn kan náà fi ìpínlẹ̀ lélẹ̀. Tá a bá sọ pé à ń sá, ibo la fẹ́ sá dé? Àwọn ìlú tó da, àwọn náà wọ́n ti la oríṣiríṣi ogun kọjá, wọn ò dẹ̀ dúró, wọ́n sì ń jà lọ. So ayé bọ̀bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Aláàjì o. Gbogbo ń tà dẹ̀ ń rí, ẹ̀kọ́ là ń kọ́. Kò kàn mí, mò ń lọ, kì í ṣọmọ mi, mò ń lọ mákànmákàn ní o. Oyè tó kára àwò ń bọ̀ àpárẹ̀ ẹ̀dẹ̀ bọ̀tàwọ̀ ò gbà ládùúrà Ohun tó ṣe Mohbad kó ṣẹlẹ̀ sẹ́nì kankan.
kó kẹ́ni kankan.
Ohun tó jó wọn sin wa gan tá à ń sìn tí òun ṣe èèyàn tó, but ó lẹ́mìí àgbàdúrà pé kó irú ẹ̀ kò ṣe é. But ẹ jẹ́ ká gbéra wa nígbọ̀wọ́. Kì í sọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ bínú. Ẹ jẹ́ ká dìde, ká support ara wa. Bàbá Mohbad, mò ń pè yín níjà. People love you. People are fighting for true justice. Ayébọ̀bọ̀, mo dẹ̀ fẹ́ fi àǹfààní yìí fi sọ n tèmi rí ni o. Mi mọ̀ bó torí wọn tó máa wọ́n lè sọ pé bóyá wọ́n photoshop ni. Mo rí i pé bàbá Mohbad, wọ́n lọ kí màmá olóògbé disturbing.
Disturbing TikTok, wọ́n lọ kí.
Mo gbóríyìn fún wọn.
Inú tèmi náà dẹ̀ dùn pé wọ́n ṣe bẹ́ẹ̀ torí àìlọ Àwọn yẹn máa wọ́n á rọ̀rọ̀ sọ wípé bóyá orin tí wọ́n ṣe jáde, ara wọn tí wọ́n ń bá wí nìkan tó ṣẹlẹ̀ bọ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Inú mi dùn pé wọ́n lọ kí ìyá disturbing.
Wọ́n lọ.
Bẹ́ẹ̀ ni mà.
So, ẹ ṣe. So bàbá Mohbad, ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Bẹ́ẹ̀ ni mà.
Màmá disturbing, akínyìn, ẹ kú ara fẹ́ra kú o. Ọlọ́run àforíjì o.
Àmín.
Bàbá Mohbad, máńtù yẹn, ọwọ́ yín ló wà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn gbogbo ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí bàbá Mohbad ti ṣe, wọ́n tún ń replay ẹ̀ tá à ń gbọ́. Tẹ́ ti sọ wípé wọ́n sọ ẹ̀sán pa phone forensic, ibi tẹ́ ti lọ ṣe interview tán ní tẹ́ ní ẹ wọ́n ní all stations settle, tán ní kí náà mean by that, ẹ sọ fún wọn. Ibi tẹ́ ti lọ tán pè wá fún alágbọ̀n, tẹ́ ní ẹ̀yin kọ́ lẹ pọ̀ mọ́ petition tọmọ yín kọ sílẹ̀, òun lẹ̀ ń tẹ̀lé. Tán tún ń sọ wípé wọ́n máa fi owó lẹ̀, wọ́n máa fi settle. Tẹ́ẹ̀dẹ̀ ń sọ fún wọn pé ṣe báwọn èèyàn náà wà ń bẹ̀ ńgbà tọmọ kú, ẹ̀dẹ̀ tún repeat ẹ̀ ń bẹ̀ náà. These are your interviews tẹ́ ti ṣe pé ẹ rí blood, ẹ̀dẹ̀ tún lábúrò ìyá Mohbad náà tún confirm pé òun rí blood. So tí gbogbo ẹ̀rí tó wá wà ńlẹ̀ yìí tá à ń sọ, tẹ̀dẹ̀ tún sọ pé ẹ̀yin náà tún dárúkọ Yomi Fábíyì ń bẹ̀ pé Yomi Fábíyì lọ sọ́dọ̀ ọlọ́pàá lórí 3 second video pé kán lè pa ẹ̀rí tó rí pọ̀ mọ́ gbogbo èyí tó wà ńlẹ̀ pọ̀. Ẹni wọ́n sọ pé à pé ọ̀tọ̀ nìyẹn, tẹ́yìn náà sọ pé ó yà yín lẹ́nu bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀. Bàbá Mohbad, ẹ lọ wo gbogbo àwọn tẹ́ ti sọ sẹ́yìn, ẹ lọ wo bẹ́ẹ̀ ti ṣe bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kájọ dáwọ́, kájọ fọwọ́sowọ́pọ̀ ká lè ja àjàṣẹ́gun. Nobody hates you, àmọ́ra wa, but Mohbad ti sọ gbogbo wa pọ̀. So ìyẹn lèmi fẹ́ ká rí. Ayébọ̀bọ̀, wọ́n lọ gba award, wọ́n lọ gba award. Ọlọ́run ti fún Mohbad lóríyìn.
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbéga, àwa láàmọ̀. So ìgbéga tọ́lọ́run tún fún kò ń ṣe ìtawà tí ẹ̀ lè fojú rí. So ẹ jẹ́ káwa tá à ń ṣe, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ má jẹ́ kí gbogbo nǹkan tá à ń rí yìí, ẹ má jẹ́ kó tomi tútù sí wa lọ́kàn. Ṣó ti ń yé wa?
Àgbọ́yé.
Sùúrù àti ọ̀rọ̀ pẹ̀lẹ́, ṣe understand? Because n tó wà nílẹ̀ yìí kò gbáriwo, Kò fa ìjà.
Àtọ̀.
But ìgbà míì tá a bá fi pé ìgbónára, tá a bá fi sọ̀rọ̀ bó ṣe ká wa lára sí ni, a dẹ̀ gbọ́dọ̀ dá ẹnikẹ́ni lẹ́bi, because bolúkálùkù nǹkan tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Gbogbo wa fi ń ṣàríkọ́gbọ́n nìkan náà kó ràn wá lọ́wọ́ o.
Àmín.
Àní dákẹ́ o, àdẹ̀ ní jẹ́ kó yí wa ṣe.
Àmín.
Ọlọ́run á dẹ̀ bá wa fòpin sí i. Ọlọ́run á dìde fún ìrànlọ́wọ́ wa.
Àmín.
Ẹ máa bẹ́tò lọ sàn.
Ẹ ṣeun mọ́mí wa Chief Mrs Abraham ilé káàbọ̀ ma.
Àdúgbò ayé Ẹ bá kàlàjì.
Yes ma.
Ó dàbọ̀.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o. Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o, a kú ètò.
Akínyìn Ọ̀túnba yányán tù.
Thank you, thank you, thank you. Orúkọ yẹn gangan nìyẹn, orúkọ yẹn gangan nìyẹn. Thank you. Ẹ ṣé.
Ẹ káàbọ̀ sà. Yes,
Ẹ ṣé gan. Yeah, ẹ ṣé gan, a kú iṣẹ́. Ah, mo kí Aláàjì o.
Gbogbo lè ń kí yín sà.
Mo kí DJ Babs, mo kí TJ of Ghana, mo kí gbogbo ilé, a kú iṣẹ́, a kú ètò, a kú gbìyànjú.
Gbogbo lè ń kí gbogbo lè ń kí yín sà. Àwa nìyẹn. Ẹ bá a dá sí.
Ah, Aláàdé gbìyànjú aládé.
Àmín, àmín Ọlọ́run, àmín.
Èmi tí everybody bá ń look to one side, ó lè jẹ́ other side lèmi máa ń look sí.
Other side bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ bó ṣe kórè nìyẹn.
Kò sí nǹkan tó kàn mí. Now, that does not make me perfect, that does not make me good, but ibi tí mò ń rí nìyẹn. Now, tí bá sọ ibi tí mò ń rí tó bá right, àwọn èèyàn máa jàǹfààní bẹ́ẹ̀. Bákan méjì ni, tí mi ò bá dẹ̀ right, àwọn èèyàn máa correct mi. So bó bílẹ̀ ayé ìtọ́jọ́ tèmi ṣe wà. Ṣẹ́rí, mo ti sọ, mo kọ́kọ́ fẹ́ apologize fún ohun tí mo yẹ sọ̀rọ̀ the last time yẹn, but inú mi ò dùn lọ́jọ́ yẹn rárá. So ení yìí náà tí mo fẹ́ sọ, mi ò ní máa coordinate ara mi dáadáa. Èmi ò ráyè, èmi as a person, èmi ò ráyè anybody tó ń jẹ́ bàbá Mohbad ibi tí mo ṣe wà yìí. Mi ò ráyè mọ́, mi ò kí ń ní time. Ṣé àwọn pé aládàá wa lọ́tọ̀ọ̀tọ̀, mi ò kí ń ní time.
Opinion tí
Téèyàn bá ṣe ṣe lèmi ṣe máa ń tẹ̀lé. Ìgbà tí màá yẹn ṣe normal, tó ṣe bí èèyàn tó jẹ́ abiamọ, tó hùwà abiamọ, èmi náà tẹ̀lé wọn. Ìgbà tí ìwà wọn ò dẹ̀ jọ ìwà abiamọ mọ́, mi ò ní time láti máa re èèyàn kankan. Bàbá yẹn, lójú tọ̀dọ̀ tèmi as a person, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ìwà ẹ̀ ló ń wù, ìwà bàbá yẹn ló ń wù fún ara bó ṣe wà yẹn. Now, nǹkan tó ń ṣe èmi ṣe kò sí kankan tó kọ èmi pẹ̀lú mi ò. Mo gbọ́ program Saturday, but mi ò contribute. Lágbájá fẹ́ kí lóye máa ń pe, ó máa gba ọmọ, ó fẹ́ lọ tọ́jú ọmọ, mo ti gbàgbé òyìnbó yẹn. Ó fẹ́ gba ọmọ kó lọ kó gbọ́mọ lọ Tanzania, kó lọ máa tọ́jú ọmọ. Kò sí nǹkan tó kan èmi o. Kò bá wọn kọ́ gbọ́mọ lọ Iran, kò bá wọn kọ́ gbọ́mọ lọ Iraq, kò sí nǹkan tó kàn èmi rárá.
Àwọn olówó Àwọn olówó tẹ́fẹ́ lọ tọ́jú ọmọ.
Wọ́n ń káyé ni, kò sí nǹkan tó kàn mí. Èèyàn kan lọ gba Headies, tó bá wọn kan tó lọ gba Grammy, kò sí nǹkan tó kàn mí. Now, Headies yẹn, it could be bí bọ́yẹ sọ pé àwọn èèyàn kan sọ pé bóyá ọmọ wèrè yẹn ló lọ work ẹ̀.
Ẹ wípé bàbá.
Ó possible. Why tí mo sọ pé possible is that after tí Mohbad kú, ṣe mi ò kàn kí n dédé ṣe tí mo sọ yìí sí, mi ò sọ pé bẹ́ẹ̀ ni, mi ò sọ pé bẹ́ẹ̀ kọ́, because mi ò sọ ọ̀kan tí mi ò bá mọ̀, but màá kàn wo chances of pé kíní ìṣó possible, ṣé kò possible, màá dẹ̀ máa bá tèmi lọ, 'cause it's none of my business. Ibi tí mo sọ pé possible ni pé wọ́n ti ṣe Headies míì lẹ́yìn ìgbà tí Mohbad ti kú.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò fún l'award nígbà yẹn.
Wọ́n ṣe this last year.
Ẹ wọn ò fún l'award nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n.
Kí ló dé tó wá jẹ́ pé eléyìí lẹ ṣẹ̀ṣẹ̀ wá fún ẹ rántí ẹ̀ ní ìgbà yẹn ni? That's just, again, as I said, I might be right, I might not. Then ọmọ wèrè tí ó tún wà ní forefront tó lọ gba award, tí ó bá ń ṣe wípé again, ayé gbẹ̀ngbẹ́ mọ̀ pé mo máa ń sọ kí gbogbo wa ká máa kọ́ ẹ̀kọ́, káwọn parent kọ́ máa, àwọn parent tí wọ́n máa ń ba ọmọ jẹ́, tí wọ́n máa tó máa ń ṣe bí ibi tó ti ń tọ́ ọmọ, kọ́ máa kọ́ tí wọ́n ò ní fẹ́ bá ọmọ wí, kéèyàn ranjú.
Ká máa kó ẹ̀kọ́.
Ìgbà míì èèyàn gba kéèyàn ranjú bọ́mọ wí, kéèyàn mo láàkì bíi tí ìyálòdì ṣe máa ń sọ̀rọ̀ ńgbà míì, spirit èmi àti wọn máa ń jọra lẹ́kọ̀ọ̀kan ń pa pé kéèyàn bá ọmọ wí. Ṣe rí, nítorí pé ṣe rí, ọmọ máa sọ pé ọmọ téèyàn bá kọ́ ló máa gbélé téèyàn kọ́ta. Ṣe rí, tí ò bá ń ṣe wípé cause ẹ̀kọ́ pọ̀ tá a lè máa kọ́ nínú kínní. Ẹ wọ ọmọ lórí burúkú yẹn, àṣàfùlà, ẹ pardon me, Ọmọ wèrè yẹn ló lọ gba award Headies fún Mohbad, ló gbé award dání. Ìwọ tó jẹ́ pé ó fìtínà bọ̀bọ̀ yìí ní títí tó fi kú, ó fìtínà ẹ̀. Ìjọ tí ẹ jà, ìjọ last ìjà àti ó tún ṣùọ̀ fún mi ò ríbi tóbìnrin tí tó ti máa ń ṣùọ̀ fún obìnrin rí, tóbìnrin máa sọ fún èèyàn, driver ń sọ fún ẹ wípé má bá ọkọ ẹ jà mọ́ tó bá ti wọlé o. Ó ní ta ó ní ṣé yẹn ìyẹn kékeré. Now ẹ wá, ẹ máa wo family tẹ bá fi ìyàwó ọmọ yín fọ́kọ àbí fún yàwó, ẹ máa wo family, ẹ wo family, àwọn family orí burúkú yìí. Bàbá Mohbad as a person, suggestion mi ni wípé ṣáà lè sue bàbá Mohbad. Ẹ máa wò, ṣé mo sọ pé ibòmí lèmi máa ń ronú sí? Because bàbá yìí làwa ń tẹ̀lé, tá à ń support, tá à ń rúgbà sí wípé òun wà ókè. Kí ló mú tó dákẹ́ láti ìjọ ìjọ yìí? Ó ti dákẹ́ and kò dẹ̀ ń ṣe pé mi kàn fẹ́ déédéé sú ẹ̀. Bóyá ṣé mo pé wọ́n ní nǹkan tó bá sọnù, oríṣiríṣi la máa fi ń wà. Fọ́ọ̀kì ń sìn yìí, nǹkan ti ṣẹlẹ̀ báyìí sí, ó ti lọ jókòó, ó ti lọ sápamọ́ síbì kan. Ok, a ti ṣe autopsy tẹ́lẹ̀, wọ́n gbé wá fún wa ní pé inconclusive. A tún ní pé ká lọ ṣe mí, ẹ̀yin tún lọ ṣe. Ok, bó lẹ ti lọ ṣe? Give us all these credentials. I need the ibo lẹ ti ṣe, báwo lẹ ṣe ṣe, how come?
I need the update.
Yes, ibo lẹ ti ṣe, báwo lẹ ṣe sanwó, what are the transactions? Kí ló wá mú yín tẹ sá lọ? Kí ló mú yín tẹ sá lọ lé? Tí bá sọ̀rọ̀, àwọn èèyàn máa ní pé ọ̀rọ̀ mi ń le, ọ̀rọ̀ mi le. Ó ní mi ò kàn kí n dédé bẹ́ from one to kí ló dé? Ibo lẹ ti sá lọ lé? Ṣé ẹ are you a different person? Ṣé ẹ̀yin náà kọ́ lè máa ń bá wa tẹ́lẹ̀ tẹ́ máa ń bá wa sọ̀rọ̀ ni? Kí ló ṣẹlẹ̀ ń sìn? Ah, bẹ̀yìn náà kò no be say we dey beg you, we are not begging you for nothing. Kò bá ìjọ ọmọ yín gan sef, ẹ ní right láti pọ̀ ọmọ yín. Anybody ò ní right láti pọ̀ ọmọ ẹ̀. Ọmọ kankan ò ní right láti pàyà ẹ̀. Ẹ jẹ́ let's people should be learning. Ẹ jẹ́ ká máa, people should be learning now. We just don't have this platform for nothing. Ṣé okay, ọ̀rọ̀ right wá wà pé torí pé ẹ ti jẹ́ bàbá o, so ẹ lè fọwọ́ bo nǹkan ọmọ yín mọ́lẹ̀ nítorí ogún orí burúkú tí ẹ ní rí ní ayé yín tẹ́ fẹ́ máa pín, àbí? Ok, kí ló ṣẹlẹ̀ sọ́mọ yẹn gangan? Kí ló ṣẹlẹ̀ sí? Ṣé wọ́n jà ni o? Ṣé tira yín ṣubú ni o? Ṣé ṣe kinní kan ni o? Ṣé ó forí gbálẹ̀ ni o? Is it a mistake? Gbogbo wọn dẹ̀ kóra wọn jọ sórí ibẹ̀ yẹn, wọ́n dẹ̀ lọ gba award.
Gbogbo àwọn tó lọ gbà award náà ni wọ́n wà nílé níjọ́ tí Mohbad kú.
Wọ́n dẹ̀ lọ gba award. Gbogbo wọn dẹ̀ kóra wọn jọ síbẹ̀ tí ìlú ò lófin. Ẹ wo, suggestion lèmi wá ń tèmi, èmi ò tí kúrò lórí justice for Mohbad. Suggestion lèmi wá, ṣé ká sue bàbá Mohbad? Báwo la ṣe lè ṣe? Àwọn èèyàn tó bá mọ bóyá àwọn ìgbésẹ̀ tá a lè gbé, èmi mi ò fi bẹ́ẹ̀. Oríṣiríṣi style tèmi mọ̀, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni style tèmi mọ̀. Èmi tún mọ àwọn jungle justice style mi tí mi ò lè sọ ń bíbá.
A máa gbọ́ òpinnu àwọn mìíràn lórí rédíò.
But àwọn tó bá mọ Àwọn tó bá mọ legal justice style ta lè lò, ẹ jọ, suggestion yẹn, nǹkan tó ń ká èmi lára nìyẹn o. Nǹkan tó bá ṣẹlẹ̀, mi ò sọ pé èèyàn kan ló pa èèyàn kan, but ẹ purpose tọ̀dọ̀ tèmi nìyẹn o. Kí ló ṣẹlẹ̀ tán nínú ilé yẹn tọmọ yẹn fi kú? Ẹ wò, problem tọ̀dọ̀ tèmi nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀túnba.
Ẹ jẹ́ kẹ́ lọ.
Ọ̀túnba, kẹ́tù lọ nípa ọ̀rọ̀ Wùmí pé bóyá òun ló rìn pẹ̀lú àwọn Headies, pẹ̀lú little one tí mo mọ̀, Wùmí ò ní level láti rìn pẹ̀lú àwọn Headies. Nígbà tí orí Mohbad jáde ńgbà yẹn, àwọn Headies wọ́n ti handle gbogbo àwọn nominees wọn gbà yẹn. For example, tẹ́ bá wo orin Àṣàkẹ́ ẹ̀, Lonely at the Top, year Headies year ló ṣe gba award. Láti last year ló ti jáde. So orin Mohbad, ìgbà tó jáde, àwọn Headies wọ́n ti gbé àwọn nominees wọn jáde ńgbà yẹn on their own kó tó jáde. Bí orin Ask About Me ló ṣe gba award year yìí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Yẹ bẹ́ẹ̀ sà.
Ó possible lóòótọ́. Understand explanation yẹn ó you know, as I said it, èmi náà sọ pé I'm not sure. Ó ti yẹn, but ọmọ yẹn ní àwọn, but explanation yẹn ó make a lot of sense. Ṣẹ́rí ọmọ yẹn ó ní àwọn, ṣẹ́rí ọmọ yẹn, aṣẹ́wó lọmọ yẹn. Another thing tí mo tún fẹ́, ṣẹ́rí ẹlòmíì tó bá ń wẹ̀, ọmọ fine, ó ń ranjú, ó ń ranjú fine, ó ń ranjú báyìí ni kò fi fẹ́ yàwó. Tó bá ń wẹ̀, kò fi peace, kò fi fẹ́ yàwó.
Fẹ́yàwó.
Òun nìyẹn, kí gbogbo yín kẹ́ máa wò ó. Tó bá jẹ́ pé ọmọ fine, ẹ máa rí ọmọ tó jẹ́ pé ọmọ yìí, wàhálà ló ń kó bá yín.
Ẹ lè ṣe kẹ́ má jà. You don't have you ẹ ti máa rí red flag. You don't have
Ẹ dẹ̀ sì máa wà ń bẹ́ẹ̀.
Ẹ sì máa wo kókó, ẹ sì lọ fẹ́ ọmọ náà, ẹ sì lọ fún lóyún, ẹ sì lọ fún lóyún. Wàhálà tó jẹ́ kó jẹ́ temporary á wá jẹ́ permanent sílé ayé yín. Ṣebí temporary ló jẹ́ kí wàhálà yìí jẹ́ fún Mohbad?
Bẹ́ẹ̀ni.
Temporary ló jẹ́ kó jẹ́ náà, ó wá di permanent generational wàhálà fún ọmọ wa. Àmọ́ bí wọ́n ló lọ́mọ o kò àmọ́ anything kí wàá ló dé aládùúgbò gbogbo ọmọ tó wà ní ayé yìí. Ó ga o, bọ́ ẹ ò tún wá ìwọ ò ní family, ọ̀tọ̀ ní kó fọ́mọ wèrè, ò tún gbọ́n àti ẹ̀mọ́ bẹ́ẹ̀. Bàbá Mohbad náà ṣàlè lélẹ̀ báyìí sí. Ṣèbí wọ́n ti padà gbé àwọn jáde, wọ́n ní tí èèyàn ò báyìí ti ìwọ oníwà lèèyàn ń wù. Ó jọ bẹ́ẹ̀ àbí kò jọ bẹ́ẹ̀?
Ó jọ bẹ́ẹ̀.
Ìyálóde sọ lọ́jọ́ yẹn, wọ́n ní pé k'anybody yé pé bàbá Mohbad yìí ní pásítọ̀ mọ́. Lóòótọ́ ni mo second kínní yẹn. Èèyàn tó bá yé kó yé, èèyàn tí ò bá yé kó yé, opinion mi mo sọ. K'anybody ṣá, àwọn eléyìí la máa pè pásítọ̀, la máa fi ṣe pásítọ̀ káàkiri ní àwọn èèyàn. Ṣé pásítọ̀ làwọn eléyìí? Àwọn eléyìí ni pásítọ̀. Àwọn pásítọ̀ tó ń dojú tí àwọn pásítọ̀ làwọn eléyìí náà. Pásítọ̀ wèrè tí nǹkan ṣẹlẹ̀, ẹjọ́ tí pásítọ̀ bá ṣẹlẹ̀, kí ló fẹ́ fi kọ́ àwa ọmọ ìjọ wípé ká máa sọ tòótọ́? Òótọ́ tẹnu yín dà? Pásítọ̀, àwọn èèyàn Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ ni àríkọ́ṣe wà tọ́jẹ́ tó wọ́n ṣe àdéhùn wípé àwọn máa pa ọmọ wọn ni, tọ́dẹ̀ sọ pé mo gbọ́dọ̀ tẹ̀lé àdéhùn tó wà láàrin mi àtọlọ́run wípé kọ́ lọ pa ọmọ yẹn. Tọ́lọ́run tó ṣe another thing wípé ok, nítorí ìwọ o tẹ̀lé àdéhùn, ó fi ẹran dípò ọmọ yẹn. Ṣebí nǹkan tó jẹ́ káwọn pásítọ̀ tá a máa kọ́ lára àwọn pásítọ̀ lè sáwọn pásítọ̀
Pásítọ̀ nìyẹn.
Sáwọn pásítọ̀ làwọn eléyìí.
Ẹ ṣeun.
Àwọn pásítọ̀ oṣù, pásítọ̀ àfihàn, àwọn pásítọ̀ wìrì.
Ọ̀túnba.
Ẹ wò.
Yányán tù, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú tiẹ̀, a sì máa gba justice for Mohbad, inshallah.
Inshallah, amen.
Ọpọlọ tó fi ń gbẹ́tọ̀ yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí Quadri ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú, wọn ò ní sọ pé wọ́dà ò.
Hello, ẹ káàbọ̀ sórí ètò Ayé Kò Tọ́.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Ayé bọ̀bọ̀, mo kí o, mo kí Aláàjì, mo dẹ̀ kí gbogbo ẹbí kí ètò lápapọ̀.
Gbogbo lè ń kí yín.
Mo kí ẹ̀gbọ́n Abdullahi o, mo kí wọ́n kú ọ̀rọ̀, wọ́n ti sọ púpọ̀ ní ọ̀rọ̀. Ṣẹ́rí ayé, ìkan tèmi kàn fẹ́ sọ, opinion tèmi lèmi fẹ́ sọ o.
A fẹ́ gbọ́ tiyín náà, bẹ́ẹ̀ ni, a fẹ́ gbọ́ tiyín.
Làwọn kan tó máa pè pé ẹnìkan ń pè, ó sọ pé ẹnìkan ṣe kíní kan, sọ pé ẹnìkan ṣe kíní kan. Èmi ò mọ̀ ń pa yẹn o.
Àbí o.
Opinion tèmi èmi fẹ́ sọ. Ṣẹ́rí lákọ̀ọ́kọ́ nípa award tán ní Wùnmí lọ gbà, ní òye tèmi àti opinion mi, Wùnmí náà ni àzìgbà tó jẹ́ pé òun ni allegedly wife. Bí mo ṣe máa fún tọ̀rọ̀ ẹ nìyẹn, torí controversial ṣì wà bóyá ìyàwó ni àbí girlfriend ni.
Àbí girlfriend, so
Bọ̀ ẹ ká sọ pé allegedly ìyàwó ẹ̀ sì jẹ́ pé ó ti gbégbèsè yẹn kó tó kú, tó dẹ̀ ti ń awuyewuye pé bí àwọn ló lọ́mọ àbó nǹkan ló lọ́mọ tó ti wà.
Èmi náà sọ bẹ́ẹ̀.
Ká ní kò tí ì marry, ká ló lóògbé ò tí ì marry rárá tí kíní ẹbí ṣẹlẹ̀ ni wọ́n lè pe bàbá àbí ìyá kọ́ lọ claim ẹ̀. But since tí wọ́n ti ń claim pé ó níyàwó kó tó kú, ó lọ́mọ kó tó kú, tí ìyàwó dẹ̀ ṣì wà láyé, ìyàwó ló máa pè, ló máa lọ, ìyàwó ló máa wá lo initiative àti ọmọlúwàbí rẹ pé bí wọ́n kọ nílé eré ló máa wá fi present award yẹn ní orúkọ bàbá ẹni olóògbé àti àwọn tó tún jẹ́ olólùfẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wá jẹ́ pé issue wà lórí ọ̀rọ̀ ọmọ yẹn nísìn, jẹ́ pé àwọn akú tó pa wà tún wá lọ opportunity yẹn Láti fi, yes, láti glamour fún proper àti adequate àti true justice fún ẹni tí ó tó làwọ́ tó dẹ̀ ti dolóògbé.
lórí platform yẹn.
But ayé ẹ wo ìdílé yẹn, ó máa sọ fọlájú ìta tí bá ti pè, àti ìdílé ìyàwó, àti ìdílé ìyá ọkọ, àti ìdílé bàbá ọkọ, gbogbo wọn olórí burúkú ni wọn. Èmi ò sọ yìí láti sọ ẹ máa gbé ẹ̀gbọ́n mi lọ́dọ̀ máa sọ pé ẹ má bínú.
Èmi ò sọ́rí láti sọ. Olórí burúkú làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ wò wọ́n kàn ń play wa ní àyè. Mo máa ń sọ̀rọ̀ yìí. Ṣẹ́rí ìdílé mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ wókè. Ìgbà kan wọ́n ń pariwo DNA DNA. Ẹ̀yẹ̀ kan ní wọn pé òun, ìkan ní òun ti ready, òun ò rí second party. Ní ìsìn àti DNA àti justice of Mohbad, ṣé ẹ gbọ́ láti ẹnu igun kọ̀ọ̀kan lọ́dọ̀ wọn mẹ́ta mọ́? Àgbọ́ yẹn mọ́. Now nǹkan ṣẹlẹ̀ ẹnu ilé, ṣé ẹ̀ tí ẹ̀ lè gbọ́ kọ̀ọ̀kan? Because ikú tó pa ọmọ yẹn, involvement gbogbo wọn, gbogbo wọn ló mọ̀. Angle kan ni ikú yẹn ti gbà wáyé.
Àwọn tó lọ receive award yẹn lánàá, gbogbo wọn náà ló wà nínú ilé ńjọ́ tí Mohbad jọlọ́run ní pé.
Ṣóyè yín? Ok, ṣebí wọ́n ní gbogbo wọn wà available, ọlọ́pàá ń wá wọn, wọn ò rí wọn. Ṣé ògbọ́n kan ló péjú mẹ́ẹ̀ lánàá?
Àbí wọ́n péjú ń bẹ̀.
Ṣé ògbọ́n kan ló péjú mẹ́ẹ̀ lánàá? Now káti agree pé angle kan ni ikú yẹn gbà wá, but angle mẹ́ta ló padà mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn. But problem tó wà nílẹ̀, I keep saying it, bàbá, ṣe rí DNA tí bàbá yẹn ń glamour fún? DNA is not our primary assignment o, secondary ni DNA. But bàbá ti mọ̀ pé DNA nìkan ló lè fi claim gbogbo property ọmọ yẹn láti fi sideline Wùnmí. I keep saying it, justice bàbá yìí ń wá is báwo ṣe máa pè, fair justice, selective justice, justice tí ò ní ta bùbá Alọ́ba family, but tó máa kan Wùnmí nìkan mọ́ àgbélébù. Justice kan wá nìyẹn. Reason tó fẹ́ fi gba channel DNA wọlé ni wọ́n ní wọ́n ti mọ̀ pé tó bá ṣe DNA yẹn, 70% àṣà àwọn bàbá yẹn pé olóògbé kọ́ ló lọ́mọ.
Torí bàbá ti sọ pé táwọn bàbá yẹn táwọn bá ti ṣe DNA, àwọn máa sọ ẹ̀ tó pọ̀ mọ́ àwọn.
Ó ti ní nǹkan
Kí ló dé tẹ̀ wá sọ fún wa láti jọ pé?
ó ti ní nǹkan tí bàbá yẹn ti rí nípa paternity ọmọ yẹn. 70% assurance wà pé olóògbé kọ́ ló lọ́mọ. Wọ́n dẹ̀ mọ̀ pé tí paternity tó bá padà ṣe DNA yẹn tó gbé negative jáde, Wùnmí ò ní any chance. Àwọn làwọn máa claim gbogbo ogún yẹn tó lọ ṣe fẹ́ lo channel yẹn wọlé tó ṣe ń glamour fún DNA, DNA, DNA.
Ayé kò tọ́, tó bá jẹ́ pé lóòótọ́ bàbá ti mọ̀ pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn kí Mohbad tó jáde láyé, kí ló dé tí bàbá wa dákẹ́ tọmọ fi jáde láyé?
Now tí wọ́n bá ṣé kí kọ́mọ tó kú àbí?
Kí Mohbad tó kú, torí tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n mọ̀ kí Mohbad tó kú pé Mohbad kọ́ ló lọ́mọ, kí ló dé tí wọ́n sọ láti jọ ẹ̀?
Ayé ìyá olóògbé sọnù open interview pé bàbá mo ẹgbẹ́ àwọn ti fẹ́ lọ ṣe DNA, pé bàbá bá lọ sọ pé káwọn sì ní sùúrù, káwọn sì ní sùúrù. Ìyá bá ti sọ náà. Now nígbà tó wá dolóògbé tán, tó bá sáré sọ fún wa pé wọ́n sáré lọ ṣe DNA, ṣé gbogbo owó GoFundMe tí wọ́n ń dà yẹn, ṣé ẹ máa dáa ni? Àwọn ti lójú tó rọ̀ láti ẹ mọ̀ pé nǹkan tó ń lò fún wa sí delay tactics náà ń lò fún wa.
Delay tactics ni.
Fàágùn ni, àmì fàágùn náà ń lò fún wa, ká máa fàágùn kí donation máa wọlé ni. Nǹkan tó ń ṣe fún wa nìyẹn náà. Ṣe bí àwa ti gbé ìyàbọ̀ dání náà, àwọn public kan ti gbé ìyàbọ̀ lé wa lọ́wọ́ náà, a kàn donate lọ́nìí. Ẹ wá ní kọ́ tètè rí justice òdodo. Ṣé ní the only way tí a máa fi rí justice, because government fẹ́ ṣiṣẹ́, but countenance àwọn family olóògbé, both party, first party, second party, third party, government kan máa gbé sórí scale, á wo countenance wọn lórí issue yẹn, tó bá serious àbí wọn serious.
Mo sọ níbẹ̀rẹ̀,
Ok, ìdílé mẹ́ta wà, ìdílé mẹ́ta wà, ọ̀rọ̀ wọn ò yẹra wọn, ń takora wọn. Ẹ wá ní kí gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ fourth party kó wá gbé sórí pé
mo ní báwọn kan ṣe ń gbé sókè làwọn kan ń gbé sílẹ̀, bí Yomi Fabiyi ṣe ń gbé sókè làwọn kan ń gbé sílẹ̀, bí QH ṣe ń gbé sókè làwọn kan ń gbé sílẹ̀.
bẹ́ẹ̀ ni now. So the only way tí a lè fi rí justice yìí ni pé through channel public ni. Gbogbo a máa sọjú ní a máa pọ̀ pààrìn ni.
Bẹ́ẹ̀ ni.
Public gbọ́dọ̀ wá radical lawyer, lawyer tó jẹ́ pé ó sọ lórí gan, tí ó rànyàn, tí ó radical lawyer tó jẹ́ pé ìgboro gidi, tó jẹ́ pé àwọn lawyer tó máa fòyìnbó lórí burúkú fún wa ni. Òun ni justice ní, òun ni public need. Tàbádẹ́ máa nídìí irú lọ́ọ̀yà yẹn, a máa sue ó kéré jù èèyàn mẹ́rin nídìílé Alọ́ba, òun la máa gbámú. Ìbẹ̀rẹ̀ lọ ti máa wáyé o. If not, a lè rí anything. Ayé òótọ́ ọ̀rọ̀ bẹ̀ mú sọ fún yẹn. Ẹ máa bẹ́ tó gbẹ́ ṣe gan.
Ẹ ṣeun, ayé kò tọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Lórí afẹ́fẹ́ nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́ ọba wọn. Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o. Ọba wọn. Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni
Ohun tá a ṣe ń gbéyẹ̀wò náà ni ọ̀rọ̀ nípa award, Headies Award tí wọ́n fi dá Mohbad lọ́lá tí Wùmí lọ gbà, Wùmí àti àwọn mobilization team, àdúrà wa ń bẹ, DJ Bami wa ń bẹ, wọ́n dẹ̀ gbélé àmùdání. Awuyewuye tó wá ń lọ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé awù bàbá Mohbad ló yẹ kí wọ́n pè láti lọ gba award. Bẹ́ẹ̀ làwọn kan náà sọ pé Wùmí náà ló tọ́ sí o láti lọ gba ife ẹ̀yẹ yìí nítorí pé ó ní ìyàwó olóògbé kí olóògbé tó jáde láyé. Ó là ń gbéyẹ̀wò ó láti ẹ̀ka lórí ètò náà làṣọ ètò yín, ètò kọrin tàbí láti ṣe QH Radio. Ẹ bá wa dá sí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá.
Ẹ wá ní kò sí nǹkan ṣe ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gba ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó, ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o ẹgbẹ́.
Ẹ lọ, ẹ káàbọ̀ máa sórí ètò. Ẹ ló mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣeun, ẹ ṣe gan. In fact, I'm happy pé mo wọlé lénìí. Mo máa ń try gbogbo ìgbà, mi kì í wọlé.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣe. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? A gbúdọ̀ ní sùúrù gidigidi gan. Ṣé ẹ mọ̀ wípé a ti bẹ̀rẹ̀ láti ran bàbá Mohbad lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ ká kún ara wa. Nǹkan tí mo fẹ́ sọ ni pé kò sí ẹni tó pé nínú gbogbo wa, kò dẹ̀ sí ẹni tí ò lè ṣe àṣìṣe. Ṣé ń gbọ́ mi, ayé bọ̀bọ̀?
Àgbọ̀yé mà.
Kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe. Ká tẹ̀ wá sọ pé ó wá ṣe àṣìṣe kan, ìyẹn Daddy Ìmọ́lẹ̀. Ǹjẹ́ ká torí ẹ̀ ká crucify ẹ̀? Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká sì fà á mọ́ra. Ṣó ń yé yín sà?
Àgbọ̀yé mà.
Ẹ jọ, ẹ jẹ́ ká fà á mọ́ra. Ṣé ẹ rí bàbá Mohbad? Ẹ kàn rò pé bóyá everything pé fún ó kò sí, ó ń tiraka ní. Ọlọ́run má jẹ́ ká gbé ọmọ sọnù.
Àmín o.
Kí ló
Àmín, àmín, àmín.
Kí ló fẹ́ lẹ̀dí pọ̀ mọ́ Wùmí fún? Wùmí tí ò kà á sí, Wùmí tó ṣọmọ ẹ̀ léṣe. Káti ẹ̀ ní Wùmí kọ́ ló pa Mohbad. Ṣebí Wùmí wà ń bẹ̀ ńgbà tí wọ́n ń pa á? Kò dẹ̀ sọ̀rọ̀. Ẹ wá rò pé inú bàbá yẹn máa dùn, kò lè dùn. Dẹ̀ nípa owó tí kí ni Abdullahi, Alhaji Abdullahi sọ, ṣé ẹ mọ̀ wípé Sanshitu sọ ní court ẹ ní kí ni wọ́n ń pè kí ni wọ́n yẹn, coroner, ó ní ó san less than 12 million, close to 20 million. Ó ló dẹ̀ fi receipt everybody, ó fi hàn wọ́n ní coroner yẹn. So gbà tó ti lẹ́ni tó sọ̀rọ̀ nípa owó yẹn, ẹ jẹ́ ká ní sùúrù ṣẹ́gbọ́. Gbogbo ayé náà ló contribute fún bàbá Ìmọ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á ṣàánú gbogbo wa ṣẹ́gbọ́, àní gbọ́mọ sọnù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká túbọ̀ ní sùúrù fún bàbá Mohbad. Ó ń gbọ́ wa báyìí, ẹ jẹ́ ká ní sùúrù fún un. Tó bá sì jẹ́ pé bó ṣe fẹ́ hùwà ni, especially to QH Radio, kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ó yẹ káwọn náà tún dárò wípé ah, ìgbà tí kò sẹ́nì kankan, àwọn yìí ló wà pẹ̀lú mi. Ṣe gbọ́?
Àgbọ́yé.
Nípa award tí Wùmí lọ gbà, tó nǹkan tó ṣẹlẹ̀ ní family yẹn gan ló mú Wùmí lọ síbẹ̀. Òun ò ní fẹ́ kí family mọ̀, kò ní kò ká wọ́n sí nǹkan kan bẹ́ẹ̀ ṣe rí Wùmí yẹn.
So ẹ má jẹ́ ká bú bàbá pé bóyá ìmọ̀ wọn ni. Ṣé rí àdúrà? Mo gba àdúrà fún pé Ọlọ́run ọba á tún ṣe, á tayé ẹ̀ ṣe. Gbogbo nǹkan tó ń ṣe èyí, mi ò believe kó mọ nǹkan tó ń ṣe o. Ẹ ṣáà gbọ́ tẹ́nìkan sọ fún yín lórí platform wa yìí wípé nígbà tí wọ́n lọ sin òkú gan, ó fẹ́ na Wùmí, tí ó yé yín.
Àgbọ́yé.
Àmọ́ ńgbà tó máa yí padà, ó jẹ́ ẹni tó jẹ́ pé òun ni number one lẹ́gbẹ̀ẹ́ Wùmí. Good. Ṣé wá rí nípa ti Liam, wọ́n ti mọ̀ wípé Ìmọ́lẹ̀ kan ló lọ́mọ. So the only thing officially is DNA. Èmi dẹ̀ gbọ́ ní coroner tí bàbá yẹn, torí wọ́n ń bí léèrè èyí tó kọ́kọ́ lọ ìkan tó ṣe yìí. Ó bàbá Ṣítù sọ wípé òun ló ń wà in charge everything nísìn, àti DNA o àti gbogbo ẹ̀, òun ló ń wà in charge. So ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ court kì í step by step ni. Ẹ jẹ́ ká máa wòran, ká máa gbàdúrà, ṣe gbọ́. Ẹ jẹ́ ẹ má jẹ́ ká bínú sí bàbá Mohbad. Ayé bọ̀bọ̀, ẹ bá mi sọ fún Aláàjì, ẹ jẹ́ ká fa bàbá Mohbad mọ́ra o. Ojú òní ti gbogbo wa. Ẹ ṣé.
Àmín, ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé kan, ẹ ṣé.
Ètò ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ onílàákàyè o.
Tẹ bá wà lọ, tẹ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ́ ń wá ìní ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Nípa ọ̀rọ̀ tí Headies Award tí àwọn bíi méjì àbí mẹ́ta tí wọ́n sọ wípé ó lè jẹ́ wípé Wùmí ló arrange award yẹn pẹ̀lú àwọn Headies ẹ̀, ní ìmọ̀ ọ̀dọ̀ tèmi ẹ̀, bí opinion tèmi ṣe jẹ́ ẹ̀, èmi ò rí Wùmí nírẹ̀ tó lè control àwọn Headies kí wọ́n fún Mohbad ní award, torí àwọn nominees tó wà ń bẹ̀ ẹ̀ lálàkọ́kọ́ tèmi mọ̀, by voting ni wọ́n ń dìbò ni wọ́n vote fún àwọn nominees tó wà ń bẹ̀ ni bí wọ́n ṣe ń kárí ètò nìyẹn. Mi ò dẹ̀ rí Wùmí ní rí pé ó tó ẹni tí a lọ sọ fáwọn èwo Headies wípé kí wọ́n fún ọkọ ní award, torí ẹ̀ mo ṣe sọ lẹ́ẹ̀kan yìí pé àìmọye àwọn tó wà ń bẹ̀ tó jẹ́ pé a máa rò bí kí wọ́n deserve award in last year ni, ṣùgbọ́n nígbà tó máa ti ń collaborate àwọn orin tí wọ́n àwọn àti artist wọn nominees, time tí irú orin 2 years ago last year ni àwọn Headies tó ṣe award, ibẹ̀ ni wọ́n ti nominees àwọn orin, bóyá hit street pop of the year ni, bóyá song of the year ni. Irú àwọn ìgbà yẹn náà máa àwọn náà máa jókòó, máa wo orin wo ni ó hit fún a whole year tó trend, bọ́n ṣe máa nominate nìyẹn. Irú bóyá sọ wípé bí Ọ̀túnba ṣe sọ wípé orin ṣe bí Headies ṣe award last year, wọn fún Mohbad ní award. Ohun tó ṣẹlẹ̀ ni pé track tí wọ́n fi fún Mohbad ní award, Ask About Me, last year ni orin yẹn drop. So irú last year tó drop yẹn, Headies dẹ̀ ṣe award ní last year, wọ́n lè fún orin yẹn l'award. Wọ́n máa wo bórin yẹn ṣe trend. Ẹ má bínú, kì í dẹ̀ ṣe wípé nítorí pé Mohbad kú náà ṣe fi honour Mohbad o. Kì í ṣe torí pé ó kú náà ṣe fi honour ẹ̀. Orin yẹn trend dé gbogbo everywhere ní Ask About Me, dé Ghana, gbogbo ibi táwa náà ti travel lọ, orin yẹn trend. Lórí yẹn ṣe ní vote ni wọ́n ṣe fún track yẹn ní award, Ask About Me. Torí ẹ̀ mo ṣe fi Àṣàkẹ́ ṣe àpèjúwe wípé tá a bá wo orin Àṣàkẹ́ náà, track ẹ̀ tó ti kọ, Lonely at the Top, àti ọdún tó kọjá la ti ń gbórin yẹn títí di àkókò yìí. Ṣùgbọ́n ọdún tó kọjá, Headies ṣe award, wọn ò fún l'award, torí pé wọ́n ti arrange àwọn nominees wọn àtàwọn orin tí wọ́n máa fún l'award already kí orin yẹn tó jáde. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àbí orin yẹn ti jáde nígbà tí wọ́n nominate, so orin yẹn, wọ́n máa wo orin yẹn fún another one year. Bórin yẹn bá ṣe trend, bórin yẹn bá ṣe hit, bí track yẹn bá ṣe hit, bí artist bá ṣe perform náà ṣe máa fún wọn l'award. So kì í ṣe ní àpọ̀dọ̀ tèmi, kì í ṣe Wùmí ni ó sọ fáwọn Headies pé Kí wọ́n fún Mohbad l'award, torí pé bórin yẹn ṣe trend nígbà tó orin yẹn jáde last year, àwọn Headies àdé follow orin yẹn fún ọdún kan kan tó ṣe another award mi. Òun ló ṣe jẹ́ pé wọ́n fún Mohbad ní award Ask About Me. Kì í ṣe nípa pé Wùmí, nígbà tí Wùmí bá ti lágbára láti lọ sọ pé ká fọkùn l'award, á jẹ́ wípé kájókòó ká kó lórí justice ni, ó ti lágbára lórí ìjọba náà nìyẹn. Ó ní ohun tí mo ní kí n ṣàlàyé nípa àwọn tí wọ́n pè tí wọ́n sọ wípé bóyá Wùmí ló lọ bá àwọn ADC sọ̀rọ̀ kan wọ́n fún ọkọ òun ní award.
Ìyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa wípé ẹ ṣé o, oníyan ṣe bẹ́ẹ̀ ni ọlọ́bẹ̀ ṣe. Akẹ́yìn bàbá wa, akẹ́yìn màmá wa, akẹ́yìn grandfather wa, bẹ́ẹ̀ la akẹ́yìn grandmother wa. Akí gbogbo olólùfẹ́ kí ojú ìdùn pátápátá tí a jọ bẹ̀rẹ̀ ètò lọ́jọ́ tòní, àtàwọn tá a dá sí, àtàwọn tí a jókòó tá à ń farabalẹ̀ gbọ́ lápúrọ́ lọ́ọ̀bà òkè. Ojú òní ti gbogbo wa o. Àdúrà tí mo máa ṣe náà ni pé gbogbo ànímọ̀ sáré ọmọ iná ọmọ òní jó gbogbo wa. Lórúkọ aláṣẹ àtòdarí iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà tí màmí tó wà sí parí Bímbọ́ Ọlágbá lórúkọ tèmi. Ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo apátápátá. Ọlọ́ọ̀bá òkè kò ní paná ìfẹ́ràn kó tó dìgbà tájọ máa pàdé ní òwúrọ̀ ọ̀la. Ká máa kí wa láti iléeṣẹ́ QH Radio wípé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.